Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé, ta lẹni tó dá ayé?
Ẹ ní sùúrù. Ìbéèrè tẹ́ fẹ́ béèrè ni pé ẹni tó dáyé. Ẹ kí ni ìbéèrè yẹn kí lọ́rọ̀ mọ́ béèrè yẹn tẹ́ fi béèrè?
Ó yẹ máa dáhùn béèrè ni. Tẹ bá dáhùn lẹ́sẹ̀ máa béèrè, lẹ́sẹ̀ máa béèrè béèrè ẹni.
Kí ni ìdí tẹ́ fi béèrè irú béèrè yẹn? A kò lè dá yín lóhùn. Ta ló dáyé?
No, no, Àkànbí, ẹ má worry.
Ó dáa, ta ló dá òrùn?
Okay, Sheikh, torí orúkọ yìí number one, kò ń ṣe orúkọ Yorùbá. Now, according to the Yorùbá belief, tí mo dé mi dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, ṣe get, Ọlọ́run Lódùmarè ló dáyé, ló dá everything.
Ta ni ta ni Ọlọ́run?
Àwọn òbí wa ló bí wa.
Ta lọ́lọ́run yẹn?
Ta ni Ta ni Ọlọ́run yẹn?
Aṣàgbọ́dọ̀ mọ̀.
Ẹ fẹ́ mọ̀? Ẹ fẹ́ mọ̀ bí Ọlọ́run wà everywhere now, ibi gbogbo Ọlọ́run wà, ẹ ò lè rí.
Bẹ́ẹ̀. Ta ni? Ṣé Ṣàngó ni? Ṣé Ṣàngó lọ́lọ́run yẹn ni àbọ̀ ya?
Ah, ṣé Láti jọ́ tẹ̀yìn ti dáyé sẹ́yìn, mo ń bọ̀, mo ń bọ̀ sẹ́yìn.
Ms ẹ bá fi àǹfààní lẹ̀ fún mi torí mi mọ nǹkan tó ń gbé bọ̀ wá. Èèyàn tó dé bíbá yìí tó ní ta ló dá ayé, ẹ̀yin náà máa wórú béèrè yẹn.
Ó yá, ẹ go ahead, Àkànbí.
So mo fi ń béèrè lọ́wọ́ pé kí ni nǹkan tó ń rí tó fi béèrè irú béèrè yẹn.
Ṣe mọ̀ yín pé torí mo rí platform yìí pé ẹ fẹ́ defeat wọn tó ń pè ní Islam. Àkọ́kọ́ náà ni pé Islam kò sí fún wa pé kéèyàn bú ẹ̀sìn kan. Gbogbo àti bá ń preach, máa sọ fún wọn pé má Islam sọ pé lakum dinukum waliya din. Tó bá ti bú ẹ̀sìn ẹlẹ́sìn, automatically ó máa bẹ́sìn yẹn. Tó bá ti bú Ọlọ́run ẹlòmíì, automatically ó máa bú Ọlọ́run tiẹ̀.
Tó ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run pọ̀.
Ṣẹ́gẹ́ Ń bọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ṣàpọ̀ Ọlọ́run táyì ní belief nínú ó wà. Ẹ̀hẹ́n, oníkálukú ló ní belief tiẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ yín sọ pé Islam is pé ẹ̀sìn cultist ni. Ibo ló wà nínú àkọsílẹ̀ ìwé Yorùbá pé tó ọba bá ti fẹ́ jẹ́ o, kọ́ mọ ọkùnrin mẹ́sàn-án, kọ́ mọ obìnrin méje, kọ́ ṣe ìséde nínú ìṣẹ̀ṣe ni o, ẹ ṣe ìséde. Tẹ́ bá ti wá ṣe ìséde yẹn
Ọkùnrin mẹ́sàn-án yẹn ti àti obìnrin méje, kí ló máa fi ṣe?
Ẹ olówó ìpẹtẹ, ẹjọ́
Mo ń bọ̀.
Kí ló máa fi ṣe?
délẹ̀, ẹjọ́ délẹ̀, ẹjọ́ délẹ̀.
Kí ló máa fi ṣe? Àwọn ọ̀rọ̀ kan wà náà tí ó bá lẹ́rìí nílé.
Ó sọ ó sọ ń bí ó lóun máa ń ṣe wáàsí.
Kí ló máa fi ṣe? Ẹni sùn, kí ló máa fi ṣe?
Ó lóun máa ń ṣe wáàsí.
Àkọ́kọ́ ni pé ṣe mọ̀
Ẹbí wọn, kí ló máa fi ṣe? Ọkùnrin mẹ́sàn-án, obìnrin mẹ́sàn-án, kí ló máa fi ṣe?
Ah, mi ò orúkọ ẹni tó ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kí ẹ má ẹ má jọ̀rọ̀ mọ́ mi lẹ́nu.
Kí ni wọ́n máa fi ṣe? The same àfáà tó ní òun ò kí ń tako ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́lẹ̀ tí ń parọ́ mọ́ wa lójú wa ń sìn.
Làkúndínù kú àlẹ́ ẹ̀jẹ̀.
Wọ́n máa mú ọkùnrin mẹ́sàn-án, obìnrin méje.
Ṣé àwọn pé tí ń sọ pé ẹ sọ pé ẹ mọ̀ pé Islam, ẹ sọ pé Islam ẹ̀sìn cultist ni.
Tó bá ń ṣe ìséde ẹ̀rọ aparọ́ náà.
Tí a bá mọ gbogbo ẹ̀, àkọ́kọ́ náà ni pé àná kọ̀ọ̀la náà dáyé. A sì ti ilẹ̀ Yorùbá ń bá ọlọ́ṣẹ́ ń ṣe tó bá fẹ́ bá tó bá fẹ́ orí àpèrè.
Ta ni wọ́n tí wọ́n ti parí tẹ̀lé sọ mọ̀lẹ́bí ẹni yẹn fún wa, ẹ jọ. Ṣe get níbí báyìí, ẹ máa gbọ́, ẹni sùúrù níbí báyìí.
Ok, ṣé tó bá ti pààyàn?
Tẹ́ ẹ bá mọ bíbá, a kì í sọ̀rọ̀ tí ó bá lẹ́rìí, ṣẹ gbọ́? So tẹ́ bá sọ̀rọ̀ tí ó lẹ́rìí, a máa ń dúró ẹni bẹ́ẹ̀, a máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ń bíbá ẹni, ṣẹ get?
Tó bá lẹ́rìí. Ó dẹ ẹjẹ́ ń délẹ̀, ẹjẹ́ ń délẹ̀, má kọ́ ẹ má yẹ kó dà yín pé àájì.
No, no, àwọn ẹ máa gbọ́, ní sùúrù.
Ẹ má jẹ́ kó dà yín pé àájì.
Ah, agi àwọn kan wà tẹ́ bá sọ ń bí tẹ́wàá mẹ́rin wá, ṣẹ́ máa ṣe wá ní káwọn má bínú mi. Etí tó bá ti gbá lọ tí ò bá gbá bọ̀ nǹkan táwọn àfáà ti ń parọ́ mọ́ wa nílẹ̀ wa láti jọ iná lélẹ̀. Nǹkan tẹ́ bá máa sọ tẹ́ ẹ̀ lẹ́rìí, ẹ má sọ. Nǹkan tẹ́ bá rí tẹ́lẹ̀rí ẹ̀, ẹ lè sọ. Ẹ má sọ̀rọ̀ tán kí wá ní ẹ mo gbọ́ mi ìṣẹ̀ṣẹ̀ dáyé, kò sí yẹn mọ́ nísìn. Show evidence ẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀ ni ẹ ṣe. Ẹni tó bá ń bá wọn sọ̀rọ̀, ẹ lè tẹ̀síwájú bá ẹ má gba àyè fún kọ́ parọ́ mọ́ ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ àáfà, ẹ̀yin lẹ ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ń bìbà yín sí.
Kọ́ ní àwọn gbọ́ pé ṣe get ẹ ṣe.
Ẹ sọ pé ẹ̀yin máa ń ṣe wáàsí, pé gbogbo ẹ máa ń sọ fáwọn èèyàn pé làkúndí nìkún wàlí ẹ̀dì làlá sọ. But now ẹ ti sọ, kò tí ì pé 2 seconds tẹ́ fi bẹ̀rẹ̀ sí ní ta sí ìgbàgbọ́ onígbàgbọ́. Ẹ sí máìkì yín kẹ́ sọ̀rọ̀.
Mo tì mí ṣe bájọ́ nílẹ̀ Yorùbá ni.
No, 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 ẹ̀yin lẹ débí ìsìn.
Ẹ
Ẹlẹ́yin náà kì í bú ìgbàgbọ́ onígbàgbọ́. Ẹ̀yin lẹ máa ń ṣe nínú wa.
Bàtà yín ti bú ìgbàgbọ́ onígbàgbọ́.
Ẹ ní sùúrù.
Torí pé ẹ fẹ́ defeat Islam.
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ lọ́wọ́, àfa, ẹ ní sùúrù, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ẹ̀yin lẹ gbọ́rọ̀ lẹ́nu mi.
Àfi máìkì lẹ̀ fún mi. Ẹ dẹ̀ sọ pé
Ẹni ẹni Islam ẹ̀sìn tó máa ń pààyàn ni. Ẹ̀yin lẹ ti sọ.
kò sẹ́ni tó ní, kò sí ẹni tó ní sọ bẹ́ẹ̀ fún yín lẹ́nu gbàtẹ́ débí báyìí.
Ah, ṣé bíbá mo wà látàrí tẹ́tí ń sọ̀rọ̀?
Ẹ lè ẹ ní sùúrù, ẹ lè wà wọ́n bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ ni, kò sẹ́yìn nọ́mbà wí.
Kí lẹ fẹ́ ba ìmọ̀ ìgbàgbọ́ onígbàgbọ́ jẹ́ fún?
Ẹ̀yin dẹ̀ dé, ẹni sùúrù. Ẹ̀yin adẹ̀ fún ẹni sùúrù, àfún yín mic. Ìbéèrè tẹ́ kọ́kọ́ béèrè ni pé ta ló dá ayé àtọ̀run?
Ẹ fún mi mic. Ta ni ta ló dá ta ló dá ọ̀run?
Ẹni sùúrù. Mo wá fi ń béèrè lọ́wọ́ yín pé kí ni ìgbàgbọ́, kí ni nǹkan tẹ́ rí tẹ́ fi béèrè irú béèrè yẹn?
Ta ló dá ayé?
Ẹ wá àdírẹ́ ẹni sùúrù, ẹ wá àdírẹ́sì wa.
Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yẹn. Ẹni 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 ẹ ẹni orí ọ̀fẹ́ fún mic.
Àfa, àfa, tẹ́nìkan bá sọ̀rọ̀ a kì í gbọ́ méjì.
Ẹ lè pa mic náà lẹ́nu.
Etí ò kì í gbọ́ méjì.
Ẹ má torí pé ẹ̀yin níṣẹ́ lẹ́yìn kẹjẹ́ kẹ́mi sọ̀rọ̀, ẹ fẹ́ dọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, ẹ fẹ́ sọ̀rọ̀. Ah, ẹ bá tẹ̀ máa quote me wrong, ẹ má jẹ́ n sọ̀rọ̀ náà. Ẹhẹ́n. Kí ni ìséde tọ́ba bá fẹ́ gorí àpèrè? Ọba kan wàjà, ọba kan fẹ́ gorí àpèrè, kí ló ń séde fún?
Ṣé ọ̀tẹ̀ béèrè nìbàdàn sí wọ́n ṣe ọba ṣẹ̀ṣẹ̀ jẹ, èèyàn mélòó lẹ gbọ́ pé wọ́n pa nìbàdàn? Ẹ jẹ́ ká No, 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 èèyàn mélòó ni wọ́n pa nìbàdàn?
Ọba ṣẹ̀ṣẹ̀ jẹ́, ẹ tí jẹ́ n sọ̀rọ̀. Tó kàn mí. Nǹkan tí mò ń sọ lọ́wọ́ ẹ tí jẹ́ n sọ̀rọ̀.
Ọdún tí Olúwo jẹ, ẹ máa gbọ́, èèyàn mélòó ni wọ́n pa níwò?
Ẹ jẹ́ n land lẹ́ẹ̀ máa bẹ́ ṣe máa dá mi lóhùn.
No, èèyàn mélòó ni wọ́n pa níwò?
Ẹ máa gbọ́ nínú ẹ̀kọ́ tí ẹ bá fẹ́ tẹ bá fẹ́ quote your wrong, tẹ bá fẹ́ quote your wrong, ẹ máa jẹ́ kó délẹ̀.
Àmọ́dún tí wọ́n jẹ nífẹ̀ẹ́, èèyàn mélòó ni wọ́n pa nífẹ̀ẹ́? Ẹ dáhùn báyìí, àti dáhùn kan tẹ́ fẹ́ béèrè, èmi ti mọ ibi tẹ́ ń lọ. Èèyàn mélòó ni wọ́n pa nìbàdàn sí?
Ẹ tí dáhùn. Ẹ tí dáhùn torí ẹ tí gbọ́ tí mo fẹ́ sọ.
Èèyàn mélòó ló pa nìbàdàn?
Kí lẹ mọ̀ tí mo fẹ́ sọ?
Ẹni tó ọba fẹ́ jẹ, èèyàn mélòó ni wọ́n pa nìbàdàn? Ẹni wọ́n máa mú ọkùnrin mẹ́sàn-án, obìnrin mẹ́sàn-án.
Ọba ṣẹ̀ṣẹ̀ jẹ nìbàdàn sí ni, mélòó ni wọ́n pa?
Farabalẹ̀ fún mi, ẹ fẹ́ kí n sọ̀rọ̀ yẹn.
Ẹ kàn máa parọ́.
Lẹ ṣe ń kọ́ tẹ̀ mọ́ mi lẹ́nu.
Ẹ sọ, ẹ sọ yẹ, ẹ sọ yẹ.
Gbogbo lé ẹ bá jẹ́ káfa máa ka Quran, káfa fa káfa ẹ ka Quran yẹn fún mi lẹ̀.
Ẹ kalẹ̀ gbọ́ àṣẹ kalẹ̀ kalẹ̀. Ẹjọ́ mo fẹ́ bẹ gbọ́ àṣẹ.
Alájí, ẹ bá mú Ẹ jẹ́ ká ka Quran yẹn.
Ẹjọ́ bá ẹjọ́ ẹ jẹ́.
Ẹ ka Kùránì kọ̀ọ̀kan tẹ̀mí béèrè lọ́wọ́ tí náà ní ká ẹ dáhùn. Ṣẹ́yìn mọ Kùránì ẹni tó bá lọ fún
Kí lẹ béèrè? Kí lẹ béèrè?
Àfa, ẹ béèrè béèrè.
Tó bá ṣe ìséde Tó bá ṣe ìséde ọjọ́ òru 7, ọ̀sán 7, kí ló fi ń ṣe?
Kí lẹ béèrè?
Wọ́n dẹ̀ sọ nínú ìròyìn pé tẹ bá wéwu ẹyin, tẹ bá rí ewúrẹ́ yẹn wá o, tẹ bá rágùtàn yẹn wá o, tẹ bá rádìí yẹn wá o, ṣùgbọ́n tẹ bá ti rí èèyàn kan èèyàn kan yín, ẹ̀hẹ́n, ajá ti pè ní kélé ti gbé nìyẹn.
So ẹ ẹ máa gbọ́, ẹ jẹ́ ń dá yín lóhùn kan tẹ́ béèrè yẹn bọ̀ máa Ẹ pa mic yẹn, ẹ pa mic yẹn.
Ẹ dáhùn dáadáa, ẹ má dáhùn pẹ̀lú pẹ̀lú
So níbí báyìí already, ọ̀rọ̀ tá a máa ń sọ nípa Quran, Allah, Islam, ṣẹ̀gẹ́t àti Saudi, nǹkan tá a máa ń sọ nìyẹn. But ilé màá kàn fún yín bonus. Ní Ìkòròdú, wọ́n yìí ṣe orò ní last month. Ní Ìjẹ̀bú, nípẹ̀rù Rẹ́mọ, wọ́n ṣe ìséde, tọkùnrin jáde, tó ní kóbìnrin má jáde, bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n yìí ṣe, wọ́n ṣe ní Ògbómọ̀ṣọ́ tí orò jáde, bẹ́ẹ̀ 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 lọ. Mo wá fẹ́ béèrè nǹkan kan. Ìjẹ́ gbogbo àwọn ìlú tí mo kà yìí, Ògbómọ̀ṣọ́, Ìpẹ́rù Rẹ́mọ, Ìkòròdú, ìjẹ́ ṣe ẹ gbọ́rọ̀ yẹn lè lọ tẹ̀ sí Google o, pé wọ́n ń wá èèyàn ní gbogbo ìlú tí mo dárúkọ yìí? Tẹ bá ti wà mẹ́lẹ̀ sí Ẹ mo ti dárúkọ Ìbàdàn náà, wọ́n ṣe orò ní Ìbàdàn náà.
Àti Ìbàdàn náà, Ìbàdàn.
Èèyàn mélòó lẹ gbọ́ pé wọ́n ń wá? Lẹ́yìn Ok, so ní Ìdíròkò náà, wọ́n ṣe orò ní Saturday.
Lórí kò wọ́n ṣe ní Díròkò náà ní Saturday wọ́n ṣèdè pa èèyàn mélòó ló
Ọba dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá jẹ ní Ìbàdàn, èèyàn mélòó ni wọ́n pa fún ọba yẹn? Olúwo náà ṣẹ̀ṣẹ̀ jẹ ọba, amọ̀dún tó jọba. Ọba Ògbómọ̀ṣọ́ ṣẹ̀ṣẹ̀ jẹ ọba, èèyàn mélòó ni wọ́n pa? A máa kà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ìlú tí wọ́n ti jẹ ọba, èèyàn mélòó ni wọ́n kú? Ẹ jẹ́ a gbọ́. Ẹ ṣí mic yín. Tẹ bá ti, ẹ máa gbọ́, tẹ bá ti wá dáhùn ẹ̀tàn, àwa bọ́ sórí ètò Islam tá à ń sọ. Ẹ ṣe àkàn fún yín bonus ni. Ẹ ṣe ìbàjẹ́ tẹ ṣe fúnlẹ̀ wa náà tó.
Ìbàjẹ́ ò lọ́ọ́ ṣe fún lẹ́yìn ẹ̀ sí mi láàrin màtí àtàwọn ṣògo tajọ tí ẹjọ́ ń pè yẹn láàrin màtí ṣe mọ̀ yín pé
Ẹ̀hún ṣe gbogbo iléeṣẹ́ ti rí ń sìn pé ìgbà tó ṣí mic, a ní kẹ́ sọ nípa orò tẹ́ sọ yẹn, èèyàn tó pa. Ẹ ti ń bọ́ síbòmíì.
Orò tí mo sọ yẹn.
Ẹ máa gbọ́, mo ti dá yín lóhùn yẹn. Èèyàn mélòó ló sọnù nìbàdàn?
Sẹ́yìn gbé Sẹ́yìn gbé lóṣogbo, sẹ́yìn gbé lóṣogbo.
Èèyàn wọ́n ṣe orò lóṣogbo, a máa gbogbo àwọn tó wà lóṣogbo, a máa ní kó wá sókè nsìn. Èèyàn mélòó ló kú lóṣogbo?
Tẹ́ mọ gbogbo gbogbo wọn tó ń gbé bẹ̀lẹ̀ mọ̀.
So ẹ máa gbọ́ báyìí sìn, ẹ pa mic yín. A ti rí i pé àwọn asunkún rojọ́ ni yín. Ẹ lẹ́rìí nǹkan a dẹ̀ tún sọ fún yín pé wọ́n ṣe orò, kò sẹ́ni tó ọba jẹ, kò sẹ́ni.
Dáhùn. Ẹ̀yin tí dáhùn.
Ẹ pa mic yín. Ẹ jẹ́ n sọ fún èèyàn tí bá ṣe ṣe orò ní Òṣogbo yẹn, tí nǹkan kan bá ṣẹlẹ̀, alọ́mọ kan tó ń ké kiri ní Ògbómọ̀ṣọ́ ń sìn, wọ́n ṣe orò lÓgbómọ̀ṣọ́ náà. Ọmọ toilet, ìmọ̀ọ́mù toilet yẹn á ti ké débi pé gbogbo ayé ò ní jẹ́ agbádùn. Ṣàráfà ẹlẹ́nu wíwọ́ tó máa ń sọ Arab level yẹn á ti ké pàjáwìrì jáde tí nǹkan bá ṣẹlẹ̀. Wọ́n ṣe ìṣemọ́, wọ́n ṣe orò ní Ògbómọ̀ṣọ́.
Bàbá láàrin màtí láàrin
Gbogbo ìbà, ẹ máa gbọ́, gbogbo ìbàjẹ́ ta lẹ́yìn ṣe fún ilẹ̀ wa náà lélẹ̀. So ms ẹni bá bá wọn sọ̀rọ̀, ẹ gbé Kúránì jáde. Kò sí àyè fún wọn láti sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá mọ́.
àjọ ẹ̀
Ẹ gbé Kúránì jáde fún wọn. Ẹni tó bá fẹ́ engage wọn, ẹ ṣe.
wọ́n àjọ ẹ̀ lájọ debate. Ẹ̀yin ti parọ́ mọ́ Islam.
No, ìbàjẹ́ tẹ ṣe tó, ẹ pa mic yín.
Ms ẹgbẹ́ mi sí big screen.
Ẹni tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ gbé Kúránì jáde kọ́ kà. Ẹ ṣe gbogbo mi.
Ẹgbẹ́ mi sí big screen.
Àwọn oníbàjẹ́.
Afa, ẹ káàbọ̀ sáàrin wa.
Nínú ẹ̀ ti dáhùn, tó bá ṣe séde, kí ló fi ń ṣe?
Ẹ fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀.
Ẹ kò filẹ̀.
Ẹ̀yẹn
Ẹ jọ, ẹ jọ, ẹ má bínú, Mr.
Ẹ kọ́kọ́ dáhùn náà.
Sheik, ẹni tí wọ́n bá ṣe ìséde, kí ni wọ́n fi ń ṣe?
Tó bá ṣe ìséde òru 7
Ó yẹ ẹ ó dàn náà, ẹ jẹ́ kí n dá yín lóhùn. Ah, ẹ yẹ ẹ ní láti máa rush, ẹ yé pariwo.
Ó yá.
Time COVID-19, time COVID tí government tí wọ́n sọ pé curfew wà, kí anybody má jáde, kí ni wọ́n fi ṣe? Kí ni government fi ṣe?
Ṣé gọ́ọ̀mẹ̀ntì gbòòrò jáde?
Ṣé government gbòòrò jáde? Ṣé àwọn task force ò ní síta?
Ẹ ti dáhùn, ṣọ́ gbòòrò jáde?
Ìbéèrè tí mò ń bí yín nìyẹn.
Ms ọmọ Fúlàní, ọmọ ms ọmọ Fúlàní tó ti ẹ jẹ́ ká ṣàlàyé ká fún yín
Ìbéèrè tí mo ṣé gbogbo kíní ẹ Sheik, gbogbo kíní ó dàbí Yorùbá
Ẹ dáhùn, ẹ dáhùn.
film. A máa dé drop ẹ sí, ẹ máa gbọ́
Ó dàbẹ̀ ní pé ó dàbẹ̀ ní pé wọ́n gbé òun jáde, òun ṣe nǹkan kan.
ms Fúlàní ni, ẹ jẹ́ ń dá lóhùn. Fúlàní ni, ẹ jẹ́ nǹkan dá lóhùn. Fúlàní ni ọmọ yìí. Tí wọ́n bá ń ṣe ìséde àbí wọ́n pè ní orò nílùú yín àbí ìséde, wọ́n máa fi ń fọ ìlú mọ́, wọ́n máa fi ń lé ajogun, àwọn bíi ajogun àlá, ajogun Muhammadu.
Kí ló tó fi máa sọ pé tó bá ń wádìí yẹ tó bá dádìí ẹ wọn
Pamọ́ ìkìnnà náà ọ̀hún. Ah. So wọ́n máa fi ń fọ ìlú mọ́, àwọn máa ń lé ajogun àlá, ajogun Muhammadu, gbogbo ẹ̀mí orí burúkú, àwọn àlùjọ̀nú tẹ kó wá láti ìlú Saudi, òun ló máa ń lé kúrò nílùú.
Yorùbá film.
Lọ́dẹ̀ fi máa ń ní kóbìnrin má jáde, ìmíì wọn máa ní kọkùnrin náà má jáde àti dá ẹ lóhùn. So ẹ bọ́ sí ọ̀rọ̀ Islam. Irú ọmọ Fúlàní lélẹ̀ kò ní nǹkan tó fẹ́ sọ. Lára àwọn ìbàjẹ́ tí wọ́n ṣe fúnlẹ̀ wa náà nìyẹn. Wọ́n á lóró nǹpa yẹn. Ẹgbọ́n nǹkan tó sọ láti bẹ̀rẹ̀, ó ní tọ́ba bá fẹ́ jẹ, wọ́n á mú ọkùnrin mẹ́sàn-án, obìnrin mẹ́sàn-án. Olúwo bàbá yín tẹnu ẹ̀ ń jò tó ti jẹ ìdí ẹdìyẹ, tọ́ bá ṣe bẹ́ẹ̀ fún àti wá tàwa sọ náà. Olúwo tó jọ ọmọ àlè yẹn, tọ́ bá ṣe bẹ́ẹ̀ fún àti wá tàwa sọ, ṣèbó gbátùpá ó tán àtùpà náà á ti wá sọ. Ìbàjẹ́ alẹ́ ìṣe náà nìyẹn pé ẹ ní ní ẹ̀rí ẹ̀ dẹ̀ máa sọ nǹkan. Ọ̀tọ̀ ní Yorùbá movie, Yorùbá movie wọ́n dẹ̀ máa kọ́ sí. Tẹ bá wò tán pé fiction ni o, eré là ń ṣe o, ìtàn yìí ò ṣẹlẹ̀ o. Ẹ̀yin olódò ọmọ, àwọn ọmọ Fúlàní, ẹ tẹ̀síwájú, ms.
Ẹ ṣe gan. Alhaji Ajibade Abdulkabir, ẹ bá a tán mic.
Ìkàlẹ́.
Ẹ káalẹ́ sà.
Ògbólé ńkọ́ o, àwọn family ńkọ́ o?
Àdúpẹ́ sà, ẹ káàbọ̀ sà.
Mò ń gbá mò ń gbá mò ń gbádùn ètò Mo gbádùn ètò yín dáadáa o.
Alhaji mo Alhaji. Mùsùlùmí ni yín náà, Alhaji, àbí?
Mùsùlùmí ni mí. Mi ò
Ẹ ká kọ́, kí ni ìtumọ̀ Alhaji tó wà ní orúkọ yín yẹn? Kí ni ìtumọ̀ Alhaji yẹn tẹ́ ní kó máa fi sí orúkọ yín? Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀?
Àlejò nìyẹn.
Ilẹ̀ ibo lẹ wà báyìí?
Àlejò. Àlejò, àlejò.
Ibo lẹ wà báyìí? Ilẹ̀ ibo lẹ wà báyìí?
Kò mí pé mo fi síbí, Aláàjì, kò mí.
Ẹ nǹkan tí mo tọ́ sọ ni pé ibo lẹ wà báyìí? Ṣé ilẹ̀ Yorùbá lẹ wà? Ṣé Nàìjíríà lẹ wà?
Nàìjíríà máa Ìkòròdú ni mo wà báyìí.
Ìkòrò ẹ ṣé àlejò Ṣé àlejò ní Ìkòròdú?
Ìkòròdú ni mo ń gbé. Mo ti parí ọ̀rọ̀ fún ẹ náà. Mo ní kò mí pé mo ti fi síbẹ̀ tipẹ́.
Kí ó dàpọ̀ wọn kàn fi sí ní ms. Ó dàpọ̀ wọn kàn fi
Ok. Ok, ẹ mo kàn tí a jẹ́ kẹ́ mọ̀ pé kíní yẹn pé
Mo fi sí ní náà.
Ìtumọ̀ lọ́kàn sọ fún yín ms.
Scam lásán ni.
Ọmọ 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 Yorùbá, ọmọ Yorùbá lè ní ọmọ Yorùbá.
So now bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ẹ Èrò a máa mọ̀ bóyá ọmọ Yorùbá ní í sìn. Tó bá yẹ pé ọmọ Yorùbá ní, Yorùbá ò ní.
Ms Abdullahi, wọ́n ti sá lọ. Abdullahi, wọ́n ti dé padà, wọ́n ẹ̀ wọ́n report.
Ta ni ẹ? Ta Abdullahi?
Bí a Muslim yìí ni wọ́n so kẹ́lẹ̀ tètè ṣe kíá pẹ̀lú ṣẹ́gẹ́.
Ok, Alhaji Ajibade, ṣé Muslim ní tòótọ́?
Bí a Muslim kẹ́lẹ̀ máa
Alhaji Ajibade, ṣé Muslim ní àbí ẹ kàn?
Muslim ni mí, Muslim, Muslim.
Ẹ̀dẹ̀ ń kírun, ẹ̀dẹ̀ ń kírun?
No, Muslim ni mí.
Ẹ̀dẹ̀ ń kírun?
Lágbára Ọlọ́run.
Ok.
Mo ń kírun.
Ǹjẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń kírun yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé máa tún wọná according to the Quran? Ṣé ẹ mọ̀ àbí ẹ mọ̀?
Ṣe ta ló ti dánwò rí tó wá sọ fún yín rí fún
Nígbà tí ẹ mọ̀ pé kò sẹ́ni tó débẹ̀, ẹ mọ̀ pé kò sẹ́ni tó débẹ̀ rí, wọ́n wá sọ pé tẹ bá kírun, ẹ máa wà lùjọ́ náà. Ẹ dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó dé, ṣé kò yẹ kẹ́ ẹ ti mọ̀ pé irọ́ lásán ni, Alhaji? Ìyẹn ní.
Yorùbá nílà kẹ́ẹ̀dì ogun tẹ́yìn sọ ẹ̀ lọ́nà.
All right, now ó túmọ̀ sí bí bẹ́ẹ̀ ṣe wà yín sìn.
Yorùbá ní la ní jẹ́ kí n fún yín lésì ọ̀rọ̀ yẹn. Yorùbá ní làákàyè tó pọ̀, ọmọ Yorùbá là wà. A dẹ̀ ní brain, a kàn ń ronú anyhow, a máa ń gbé brain wa kalẹ̀, à á wo wájú, àwọ̀ ẹ̀yìn. Àwa ń ṣe Yorùbá tí ò ní làákàyè ara tọ̀. Tí wọ́n bá sọ fún wa nù Quran pé à tó o bá kírun wàá wọná, tó o bá ṣe gbá wàá wọná, ṣèbí nù Quran náà ti sọ fún wa? Ṣé nù Quran náà ti sọ fún wa ẹni nínú àáfàá wa kan ti lọ sọ́run, ó ti dé pé à tòótọ́ ni kinní yìí o, ṣé fóun náà kà ló sọ fún wa wọná, ó tán náà nìyẹn náà.
Ẹ bọ̀ Alhaji Yeah, Alhaji, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ Ẹ ti ń sọ̀rọ̀ ní sọ pé ẹ̀yin fúnra yín ti mọ̀ pé Islam scam ni.
Yorùbá làwọn àwọn ṣe. ẹ lọ.
Nígbà tẹ́ wá mọ̀ pé Islam scam ni, kí wáyé tẹ́ ṣe fi ń ṣe?
Ẹ̀sìn tí wọ́n bí mi sí, èmi ò mọ̀ pé scam scam ni.
Ọba bí Yes sir.
Tó bá jẹ́ scam ni, jẹ́ kí n láà tó bá jẹ́ pé scam ni, ọba tí mò ń sìn kò ní máa dá mi lóhùn bẹ́ẹ̀ náà. Tó bá jẹ́ pé wọ́n sọ pé mo ṣe wàá sìn, Ọlọ́run Elédùmarè tí mò ń sìn kò ní máa dá mi lóhùn.
Ọba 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 wo lẹ ń sìn? Irọ́.
Ó dá mi lóhùn náà.
Alhaji.
Ó ń ṣe ó dá mi lóhùn.
Alhaji, Allah òun ni ẹ̀ ń sìn. Allah yàtọ̀ sí Ọlọ́run Olódùmarè. Ṣe get? Ó yàtọ̀.
Báwo lẹ ṣe mọ̀ pé ó yàtọ̀?
Ẹ ṣe mo mọ̀ pé nǹkan tó ń sọ fún yín náà nìyẹn.
Báwo lẹ ṣe yàtọ̀? Báwo?
Allah nìyẹn. Ẹ kí n gbé Allah sí big screen.
Bóyá
Ah, ok. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé Àkànbí sí big screen.
ẹ tú ẹ túmọ̀ ẹ̀ fún mi.
Kí ni mi ò mọ reason tí kí ni yóò ṣiṣẹ́, mi ò lè tẹ́ anything. Ẹ̀hẹ̀, Allah ni, Alhaji, Allah ni. Ṣé ẹ wojú fún yín?
Allah lélẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, 100%. Ẹ gbàgbọ́ àbí?
Ah, bàbá, báwo lẹ ṣe mọ̀ pé Allah ni? Ẹ clear fún mi náà.
Ẹ ok, ṣé kí n clear fún yín? Alright.
Ṣé wọ́n ti ẹ ti rí picture aláàrí tí?
Bẹ́ẹ̀ ni, Alhaji, Allah ni.
Ẹ ti rí inú bọ́lẹ́ ti rí?
Alhaji, kí mo Alhaji, ṣé ń gbọ́ mi? Alhaji, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ.
Mo fi Allah tẹ nígbàgbọ́ nú ẹ̀, mo fi búra fún yín, Allah ni.
Ẹ tó wáyé pàlà tí Allah tí wọ́n tó wáyé pàlà tí wọ́n sọ lédè Allah tí kọ́
Ẹ ṣe ẹ ṣe sùúrù. Ó dáa, ó dáa.
Ms ẹ fún wọn lẹ́rìí ẹ.
Ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ máa máa fún wọn lẹ́rìí.
Ẹ gbọ́dọ̀ bá wọn ṣe pápá pẹ̀lẹ́
Ẹ fún mi lẹ́rìí, ẹ fún mi lẹ́rìí, ẹ fún mi lẹ́rìí.
Ẹ Alhaji, lẹ́yìn tí mo fi Allah yìí búra, mo tún fi Ọlọ́run Olódùmarè, mo tún fi búra fún yín. Allah lélẹ̀. Ẹ wá yẹ kí n kọ́kọ́ play fídíò yìí fún yín kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ nǹkan táwọn ọmọ Lárúbáwá.
Èmi ò rí aláìrí o. First time máa kọ́ gbọ́ poṣó aláìrí léyìí. Èmi ò rí aláìrí léyìí o.
Tẹ bá tẹ̀ sí Google fúnra yín gan, máa gbé wá. Allah nìyẹn. Àwọn ọmọ Yorùbá, wọ́n ti tàn wá gan. So àsìkò tá a jẹ wá yìí, Yorùbá ti jí. Ẹ̀yin náà sọ pé Yorùbá gbọ́n gan. So ẹ yẹ kí n sáré, ṣé mo lè gbé ẹni sí big screen Bẹ́ẹ̀ ni.
Yorùbá ní làákàyè ju gbogbo tẹ́yìn gbé kalẹ̀ yìí lọ. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Yorùbá ní làákàyè kẹjú kí àwọn Fúlàní kankan wà gbé ẹ̀sìn òfò kan wá, kan á máa fi parọ́ fún wa. Ẹ máa gbọ́.
And both of Allah's hands are right hands.
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very His hands are right.
Gbogbo eléyìí tẹ́ ń sọ yìí jàre. Allah bá.
Allah described in the Quran that He has a face. Allah described in the Quran that He has two hands when He addressed Iblis, Satan. And He told him, "What prevented you from prostrating to what I have created with my two hands?" So this is what Allah described Himself. Allah says in Surah Al-Qalam, That on the Day of Judgment, Allah Azza wa Jal would uplift and show his leg.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Whatever Allah says, whatever the Prophet ﷺ says, we believe in it and we affirm it without thinking too deeply about the actuality of the scripture.
Now àwọn ọmọ Lárúbáwá ni wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Mr Abdul, ẹ má wọrí, ẹ ṣì máa sọ̀rọ̀. Àwọn ọmọ Lárúbáwá ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Wọ́n sọ pé Allah, ọwọ́ Allah méjèèjì, ọwọ́ ọ̀tún ló wà. Allah ní ọwọ́ méjì tó fi dá Adam, ọwọ́ ẹ̀ méjèèjì ọ̀tún dẹ̀ ní ọwọ́ yẹn wà. Ṣé wá rí Allah tí à ń sọ yìí, wọ́n ti ń sin Allah yìí kí Islam tó bẹ̀rẹ̀. So Allah gangan, bí mo ṣe sọ, Àkànbí, ẹ tún bọ́ sí big screen padà. Allah ni òun ni ó wà níbẹ̀ yẹn. So a máa wá ka hadith fún yín láti tún fi ìdí ẹ̀ múlẹ̀ sí ìwé ẹ̀yin mùsùlùmí náà ni, láti fìdí ẹ̀ múlẹ̀ sí kẹ́ ẹ lè mọ̀ pé Allah òun ni òun lọ lọ́wọ́ méjì yẹn. So ẹ fún mi ìṣẹ́jú kan kí sáré gbé hadith yẹn jáde.
So fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ra sìgìdì Allah, àtẹ̀jọ́ lọ́ba ló ń ta o. Tẹ́ bá fẹ́ ra sìgìdì Allah, ẹ contact mi.
So olówó Èkó, ẹ máa gbọ́, this is Sunan Nasai 537 5379. Ẹ máa gbọ́, Alhaji.
It's okay.
Wọ́n ní it was narrated from Abdullah ibn Amir
Abdullahi bin Ahmed ó ṣàlàyé pé
that the Prophet said,
Muhammadu wípé
"Those who are just and fair will be with Allah Most High on the thrones of light,
àwọn tí wọ́n ṣe dáadáa wọ́n wà pẹ̀lú Allah lẹ́gbẹ̀ẹ́ ìjókòó ìmọ́lẹ̀ rẹ̀,
at the right hand of the Most Merciful.
Ní apá ọ̀pá ọ̀tún Allah tó jẹ́ aláàánú jùlọ.
Those who are Those who are just in their rulings and in their dealings with their families,
Àwọn tí wọ́n ṣe dáadáa nínú àwọn tí wọ́n jẹ́ aláàbò lórí àtàwọn mọ̀lẹ́bí wọn, àtàwọn tí wọ́n jẹ́ adarí fún.
and those of whom they are in charge." Muhammad said in his hadith,
Muhammadu sọ nínú ìwé àdìtì rẹ̀ pé
"And both of Allah's hands are right hands."
Ó ní ọwọ́ Allah méjèèjì ó wà ní apá ọ̀tún gẹ́gẹ́ bí ṣìgìdì tẹ́ ń wò yìí, ṣìgìdì Allah alápá ọ̀tún oníwo lórí.
Alhaji, Alhaji, ṣe rí abẹ́rẹ́?
Nínà ó lẹ́nu kò lè fi jẹun, ó lẹ́pọ̀n kò lè fi bóbìnrin sùn.
Mo ń gbádùn yín.
Alhaji, ṣe rí abẹ́rẹ́? Allah ní tẹ̀sìn.
Àní mo ń gbádùn yín, ẹ máa gbọ́. Mo ń gbádùn yín.
Allah tó jẹ́ olúwa ilé Kaaba. Tẹ́ ẹ bá tún wá, tẹ́ ẹ bá lọ wo Súrátù Kùrẹ́ṣì, líláfi Kùrẹ́ṣì.
Ẹ gbé Kúránì jáde, Suratu Sad 75, ẹgbẹ́ àká tó ti ní ti nǹkan Sàìtánì tí mo dá ẹ pẹ̀lú ọwọ́ mi méjèèjì.
Bá wo Allah tó ẹ ti máa rí Satan tẹ́ lọ́n jókòó fún Saudi, gbogbo ẹ̀ la ní bí. Ó táwọn àáfàá fi bò wá lójú, wọn ní ẹ mọ́ lọ ju òkò fókúta. Alájì tẹ máa fún wa báyà débi Satan yẹn máa fún wa ní àpèjúwe rẹ̀ bóyá rí.
Àpèjúwe ṣètàn.
Yà tẹ́ bá ṣe tán.
Hello.
Yes sir.
Èmi ò rápè, mi ò rí ṣètàn, mi ò gbé kankan lẹ́ńbẹ̀ẹ́ tó jẹ́ pé a máa sọ pé à òun lè léyìí tá a jòkó fún náà.
Ah, kílẹ̀ Kílẹ̀ ń jókòó fún.
Aláàkànkàn ṣé ẹ tó di ayé mú tó dọ̀run mú ṣọ́ọ̀kan ló fẹ́ fi di ayé mú àtọ̀run.
Ok, nínú sìgìdì nínú àwọn sìgìdì tí wọ́n lọ wà nínú Kaaba láyé ìgbà tí ò tí ì sí ẹ̀sìn Islam.
Kódà gan sìgìdì tán bá gbé kalẹ̀ tán ló wọ́n bọ̀ gan tó lè gbáyé mú.
Ẹni sùúrù, ẹni sùúrù. Sìgìdì tí wọ́n lọ wà nínú Kaaba kó tó di pé Islam ò tí ìgbà tí Islam ò tí ì dé, Allah wà nínú wọn àbí ò sí nígbà yẹn?
Èmi ò rí yẹn o, nígbà tí mo lọ mo ò rí sìgìdì yẹn o.
Ṣé wọ́n ní Kaaba ni?
Ẹ̀kọ́ tí máa ń ṣònú ká bá lọ sí.
Ẹ
Ẹ já finú Kaaba hàn yín, gbogbo ẹ̀ la ní.
Àkànbí, ẹ ṣe sùúrù. Alhaji, mo pé Alhaji Alhaji, àgbàlagbà lẹ́yìn náà, yẹ kẹ́ ẹ mọ̀ pé nǹkan táwọn èèyàn fi ń pawó, nǹkan tó fi ń jẹun, tó fi gbé Áfíríkà gógó, wọn ò ní fi wọ̀nyí náà.
Èmi ò èmi ò rí yẹn bẹ́ẹ̀ yẹn.
Tèmi náà bá sọ fún yín wípé ẹ ṣe sùúrù sáà, jẹ́ kí n délẹ̀.
Èmi ò sọ pé èmi ò bá yín sọ pé ń sìn pé ẹ̀sìn méjèèjì tí wọ́n gbé wá, mi ì sọ yí pé wọn ò fi gbé wá gbogbo, èmi ò bá yín jiyàn pé wọn ò fi gbé wá gbogbo.
Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Alhaji. Alhaji, ẹ ṣe sùúrù sẹ́. Alhaji, ẹ ṣe sùúrù kẹ́ gbọ́ mi.
But àwa tiwa tá a gbọ́n síbẹ̀, àwa ń sìn.
Alhaji, ẹ ṣe sùúrù kẹ́ gbọ́ mi. Wọ́n bí yín sínú ẹ̀sìn yìí.
Ẹ mò ń gbọ́.
Research ni àwa náà ṣe dé ibi tá a dé yìí. Wọ́n bí àwa náà sínú ẹ̀sìn yìí ni.
Mo mọ̀, mo ò bú yín, ẹ má ṣe mistake o, ẹ má ṣe mistake.
Téèyàn bá dẹ̀ ti rí òdodo ẹ mo mọ̀ mo mọ̀ bọ́ tá a bá ti rí òdodo.
Research lẹ gbá, research lẹ gbá yẹn, mo ò blame yín pé ẹ ti gbá research.
Ṣe rí Alhaji, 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 Yorùbá ni yín, Yorùbá ni wá. A ò dẹ̀ fẹ́ kí ẹ jìn sínú ọ̀fìn. A fẹ́ kí ayé wa bàjẹ́ bí ilẹ̀ Haúsá ṣe bàjẹ́. A ò lè rí inú igbó ńlẹ̀ ká tì yín sí i. Èmi ń sọ fún yín pé gbogbo àwọn àáfàá yẹn, irọ́ ni wọ́n pa, 100%. I can tell you that. Fact làwa ń fún yín bì. Allah ti wà nínú àwọn ṣìgìdì tí wọ́n ti ń sìn kí Islam tó bẹ̀rẹ̀. Allah yẹn náà la fi wọ̀nyí yẹn, kò yàtọ̀. Láìláìláàlá wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀. Láìláìláàlá òun lẹ̀ ń ṣe lénìí. Allahu Akbar wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀. Allahu Akbar ẹ̀ ń ṣe lénìí. Túmọ̀ ẹ̀ ní pé Allah ló tóbi jù nínú gbogbo àwọn ṣìgìdì, òun ló lórí àwọn ṣìgìdì. Now, nípa ọwọ́ Allah méjèèjì tá a sọ fún yín, òun Quran la fẹ́ kà fún yín yìí. Quran chapter 38 verse 75. Allah asks, "O Iblis,
Allah béèrè, ó ní ìwọ Shaitan.
What prevented you from prostrating to what I have created with my own hands?
Kí ló mú ẹ yarí tó ló fẹ́ dọ̀bálẹ̀ fún nǹkan tí mo dá pẹ̀lú ọwọ́ mi?
Ẹ bá parí.
Did you just become proud?
Ṣé o bẹ̀rẹ̀ ìgbéraga ni o sì
Or have you always been arrogant?
Àbí o ti bẹ̀rẹ̀ wà pálapàla ìkó máa gbéraga?
Eléyìí ń fi yé wa wípé Allah ó ní ọwọ́ méjì. Èmi sọ fún yín torí mo rí pé Alhaji ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé Allah kọ́ lélẹ̀, èyí máa jẹ́ pé òun ló gbé ayé dúró. Irọ́ lásán ni nà. Wọ́n ṣe bí wọ́n sọ fún yín pé Allah ló dá ayé àtọ̀run ni. Èmi náà lè sọ fún yín pé èmi lèmi dá ayé àtọ̀run. In fact, Alhaji, mo ní nǹkan tó dá ayé àtọ̀run, mo ní lọ́wọ́ nu ilé mi bí.
Kọ́ mọ̀ pé kò sádùúrà nínú Quran torí mo rí
Àti ẹ̀hẹ́n, àti pé kò sádùúrà kankan nínú Quran bọ̀ ẹ̀ ó dà.
Ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n máa tún wọná bó ṣe ń ṣe Islam ṣẹ́gẹ́.
Ẹ kàn fẹ́ ká kó bọ̀ Alhaji nítorí ọjọ́ mi ò kó àbí Alhaji bó ṣe jẹ́ Alhaji pé ìjẹ́ láyé sọ fún yín, nǹkan táwọn àáfàá máa sọ fún yín ni pé tẹ bá ṣe Islam ẹ̀ ní jóná.
Èmi ń gbádùn yín o.
Irọ́ ni, tẹ bá ṣe Islam ẹ̀ máa jóná. Tó jẹ́ pé confam, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ yẹ kí n wo ẹ bá mi gbẹ́dàjì sí big screen.
Ẹ bá ní Muslim tó wà ń bí, ẹ lè ṣí mic yín tẹ bá wà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbẹ́dàjì sí big screen, mo fẹ́ wo bóyá wọ́n ní mark lórí.
Àwọn ní ms fi wọ́n lẹ̀. Tẹ bá rí Muslim tó wà ń bí, ẹ lè ṣí mic yín. Wọ́n ní.
Wọ́n Wọ́n ní mark lórí.
Bẹ́ẹ̀ni, àwọn ní Màláíkà fi máa dá wọn mọ̀.
Alhaji, mark Mark orí yín yẹn, ó yẹ kẹ́ ẹ máa bi àwọn àáfàá pé mark orí wa yìí, kí ni ìtumọ̀ ẹ̀?
Kí ni ìwúlò ẹ̀?
Ìtumọ̀ mark yẹn ni pé gbogbo ara yín ló máa jóná, mark orí yín yẹn nìkan ni kò ní jóná. Ṣé get, Alhaji? Gbogbo mùsùlùmí pátápátá náà máa tọ́nà wò, kò sí bọ́ yìí fẹ́ ṣe.
Ọmọ wa fi aníkúra yọ wọn nù náà.
Muslim kan bá wà lókè, wọ́n lè sọ sọ́rọ̀ yẹn tẹ́ tó kà.
Muslim pọ̀ lókè, Muslim pọ̀ lókè.
So Mr. Mutiu, ẹ lè ṣí mic Mutiu.
No, no, Mr. Mutiu kọ́ ló, Abdulateef ló kàn, Abdulateef ló kàn, kì í ṣe kò sí kan Mutiu fẹ́ wọlé. Mr. Abdulateef, ẹgbẹ́ òdòdó.
Náà ó dé sí sẹ́rí ẹ kúṣẹ́, ẹ kú àtàárọ̀. Sẹ́rí àkọ́kọ́ ni pé ní tí mi fẹ́ sọ fún
Ẹ wò, tẹ bá fẹ́ ká gbọ́ra wa yé, kíní tẹ̀ ń gbọ́ sálẹ̀ yẹn kẹ́ ẹ pa ẹ pa kíní tẹ̀ ń gbọ́ sálẹ̀ yẹn.
mi gbé ìgbóná mò ń sọ̀rọ̀ náà ni.
Yẹ kíní kan ń gbé abẹ́ rédíò àbí nǹkan kan ìyá à ń gbọ́ yín.
Mò ń sọ̀rọ̀ ni. Mi ń play radio, mi ń play radio. So ṣé ń gbọ́rọ̀ mi báyìí? So tó yẹ pé ẹ bá ń wá
À ń gbọ́ à ń gbọ́ sound kan látọ̀dọ̀ yín sẹ́, a ò parọ́ náà. Tẹ bá ń téèyàn kan bá ń play phone lọ́dọ̀ yín, ẹni kẹ́ni yẹn pa.
tẹ́ ẹ bá ń wá tó yẹ kẹ́ bá ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ẹ ń wá lọ síwájú ilẹ̀ Yorùbá lẹ́nu ṣe lè tẹ́ ń ṣe yìí. So Ọlọ́run sọ ilé sàn pé ẹ wá lọ síwájú ilẹ̀ Yorùbá. Tẹ́ bá ń ṣe nítorí ara yín àbí nítorí ní tẹ́ fẹ́ jẹ, tẹ́ ní bá dáadáa bọ̀ ń bẹ̀. Ẹ má ṣe kì í ṣe.
Ok. Mo bọ̀, olówó Èkó. Mo bọ̀.
Àṣẹ no àṣẹ àṣẹ Wọ́n ní tá bá ń wá lọ síwájú Yorùbá,
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Tó bá yẹ pé nǹkan tá à ń
Ṣe ẹ ní sùúrù.
ìpè bá ṣe ajẹ́ tiwa bọ̀, tó bá jẹ́ pé ìpàtà máa jẹ là ń wá, ìpè bá ṣẹ́ náà jẹ́ tiwa.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. So ọlọ́run kejì ni pé ogun tẹ̀ ń sọ nípa Islam látàárọ̀, mò ń wò yín gẹ́gẹ́ bíi pé aláìmọ̀kan, ẹ má bínú. So Yorùbá ní gbogbo wa.
Síwájú.
Ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mẹ́jọ, ẹ dákun. So torí pé because ogun tẹ̀ ń tú, tẹ̀ ń sọ, tẹ̀ ń wo gbogbo ẹ̀, tó bá dọ́dọ̀ àwọn onímọ̀ tó mọ̀ nǹkan dájú, kódà tó ń ṣe mùsùlùmí, tó jẹ́ àwọn òyìnbó tó jẹ́ pé wọn ò ṣe mùsùlùmí but wọ́n mọ̀ nípa Islam, wọ́n á proof owó tẹ̀ ń jáde, wọ́n á proof ẹ̀ wrong wípé àwọn trash, àwọn ìdọ̀tí táwọn mùsùlùmí ti dànù, táwọn ọ̀tá kọ nípa wọn, òun lẹ̀ ló ń kó wa lélẹ̀. So lójú ẹni tó bá jẹ́ onímọ̀, ojú aláìmọ̀ kan lẹ́tẹ̀lẹ́ mọ̀ sọ́dọ̀ tó máa jẹ́ tuntun. So ojú onímọ̀ bí pẹ́ kan ṣeré lásán ló jẹ́.
Ẹ̀hún Mr.
Ṣe bẹ́yìn ní mímọ̀?
Abdulateef má bínú, ms, ẹ gbé Kùránì yẹn sí kí wọ́n kà gẹ́gẹ́ bí onímọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe pápá.
Ẹ̀hẹ́, ẹ ṣeun. Yá ẹ wá fún mi, ẹ wá ẹ wá fi mílẹ̀ sọ̀rọ̀.
Ṣé Mr. Abdulateef ọ̀dọ̀ yín mo wà pé Quran 19.
Ẹ ní sọ̀rọ̀ torí mo mọ̀ yín dáadáa, mo mọ̀ kí tẹ̀ bá ti fẹ́ sọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀ ṣe
No tí
Ok, ṣé
mọ̀, ẹ máa interrupt ẹ.
ẹ pa ọjọ́ púpọ̀, Mr. Abdulateef, ms, ẹ bá wọn ṣe pápá.
Ẹ ṣeun.
Ok, ibi tán ti náà máa ti jóná, ẹ yẹ ká bá yín gbé jáde.
Ẹ bẹ́ẹ̀ ni, kí wọ́n kà kọ́ lè tún fún gbogbo kí gbogbo ayé gbọ́ gẹ́gẹ́ bí onímọ̀.
Ṣé ẹ mọ̀ Quran dáadáa bí?
Ẹ wọ́n
Ṣe bẹ́yìn ní
Ṣé ẹ mọ̀ Quran dáadáa?
ti fẹ́ gbé jáde. Ẹ ṣé bàbá, ẹ ṣé
Ṣe bẹ́yìn ní mímọ̀?
Ṣé ẹ mọ̀ Quran dáadáa?
bàbá onímọ̀.
Ẹ má wọrí, ṣe bẹ́yìn ní mímọ̀?
Akọbí ẹjẹ́ àforin gbé wọn wọlé. Ìkẹ́ àtọ́là tó tó àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
No, ibi tẹ́ gbé síbẹ̀ náà, ibi tẹ́
Àlàáfíà
Ìkẹ́ àtọ́là tó tó kó
ibi tẹ́ gbé kúrò náà gbé síbẹ̀.
Ìkẹ́ àtọ́là tó tó
lọ bá Búrú Látìfù olóko tó.
Jáde láì fàfà ní ẹ gbé síbẹ̀ fàlàjì ṣàlàyé fún yín.
Ìkẹ́ àtọ́là tó tó àlàáfíà lọ́pọ̀lọpọ̀ kó lọ bá Búrú Látìfù
lọ́pọ̀lọpọ̀ kó lọ bá
Àlẹ́ ìtẹ́ gbé kúrò náà
olóko tó
kó lọ bá
ẹ gbé síbẹ̀ padà.
àfáà wa.
Búdú Látìfù
Àfáà àgbà, wọ́n fẹ́ bá yín gbé Kùránì jáde.
Oníwàásí àgbáyé làfà.
àgbáyé àfa àwa dáadáa.
Àfáà ńlá wa.
Èyí tẹ́ gbé kúrò bẹ́ẹ̀ gbé sí ká ṣàlàyé fún yín.
Ìkẹ́ àtọ́là tó tó ìdẹ̀ra
Ẹ má wọrí, ẹ má wọrí, ẹ ká tọ̀ wájú.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ́là tó tó ìdẹ̀ra lọ́pọ̀lọpọ̀ kó lọ bá Búdú Látìfù àfáà wa dáadáa.
Àtọ́là tó tó àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Láti oníwàásí àgbáyé.
Ó yẹ tẹ̀síwájú àfáà.
Nàám.
Ó yẹ bẹ̀rẹ̀ sí kà.
Mo lè tẹ́ gbé kúrò bẹ́ẹ̀, èyí tẹ́ gbé kúrò bẹ́ẹ̀ tẹ́ kà fún alájì yẹn. Ẹ ní sùúrù, èyí tẹ́ kà fún ẹ ní sùúrù.
Ìkà ẹ kà ibi tá à ń lọ nílé ìkà àfáà.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má interrupt mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ms bá wọn ẹni kọ́ kà á ibi tá à ń lọ gangan.
Mr.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sẹ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sẹ́.
Abdulateef, Mr.
Nàám, ẹ ní sùúrù, ms baba, ẹ ní sùúrù, ms baba, ẹ ní sùúrù.
Abdulateef, ibi tá a tún.
Ní tẹ́ kà fún alájì lẹ́ẹ̀kan yẹn, ní tí mò ń sọ fún yín ni pé ẹ mọ́ ká ìtukùtù lẹ́ ń tú, ẹ gbé padà wá kí n tún tú fún yín.
Ok.
Ní tẹ́mi ń sọ fún yín nìyẹn.
Gbé wá fún
Èyí tẹ́ gbé wáyé náà, ẹ ní sùúrù, èyí tẹ́ gbé wáyé náà màá kà ó.
Wọ́n máa gbé sí wọ́n máa gbé sí wọ́n máa gbé sí yá yá yá.
Ẹ̀hẹ́n, gbé yẹn wá náà.
Ó yá, mo ti gbé sórí ẹ̀kan.
Ẹ̀hẹ́n. So èyí tẹ́ kàn báyìí tó sọ pé tọ́lọ́run sọ pé qala ya Iblis ma mana'aka an tasjuda lima khalaqtu biyadayya. Ẹ́ ní tọ́lọ́run sọ ń bẹ̀ ni pé ìwọ Ìbílísù, kí ló kọ̀ fún ọ láti tẹríba fún tí mo fagbára mi dá?
Kì í ṣe ọwọ́ ní Yàdáyà ń bẹ̀ yẹn.
Agbára. Agbára.
Agbára ló ń jẹ́ bẹ́ẹ̀.
Agbára.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jẹ́ kí n fún yín lẹ́rìí náà. Ẹ jẹ́ kí n fún yín lẹ́rìí náà. Ẹ bá lọ nu súrà mi, ẹ kẹ́ lọ wo Suratul Fath, bí ọmọ sura Quran kí ló ń jẹ́ àbí nǹkan, Suratul Fatih lèmi ma ó ní yadullahi fawqa aydihim.
Mímọ̀ ẹ̀ mọ́ bá.
Ẹ tún ti ń kúrò, ẹ ti ń kúrò lórí kíní. Ṣé nǹkan tó wà ní ayé?
Mo fún yín reference ni, mo fún yín lẹ́rìí ni. Ẹ fún tí mò ń sọ ni.
Ẹ tú kíní, ẹ tú kíní, ẹ má wọ
Ẹ farabalẹ̀, ẹ gbọ́ mi. Ẹni sùúrù.
Ẹ kí n gbé tap ẹ wo àwọn tá a fẹ́ dá lóhùn pọ̀ sálẹ̀.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Farabalẹ̀, ẹ gbọ́ mi. Ẹ farabalẹ̀, ẹ gbọ́ mi. Tẹ bá mọ̀ kẹfẹ́ gbọ́ mi, ẹ jẹ́ kí n kọ́ tí kí n kún bí báyìí. Ṣùgbọ́n mo kẹfẹ́ gbọ́ tẹ bá ka, tẹ bá lọ kẹ́kọ̀ọ́ nípa èdè Lárúbáwá, ẹ lè mọ̀ túmọ̀ èdè Lárúbáwá.
Ẹ
Ẹ tẹ́mi sọ fún yín nìyẹn.
Ó yá.
Kẹ́kọ̀ọ́ lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀ náà kẹ́ tó mọ̀ nípa.
Mr. Abdullahi, ẹ mute báyẹn. Ọmọ ẹ̀ ti fẹsẹ̀ kan wáyà. Ẹ mute báyẹn. So ẹ̀yin èèyàn wa, a fẹ́ mọ̀ bóyá wà là ń parọ́.
Yes, moderator wo ló já Aláàjì? Ẹ sọ fún àwọn moderator kan fi
Èmi ò sọ̀rọ̀, èmi ò
Wọ́n já fúnra ara wọn, wọ́n ní kẹgbẹ́ lómi wọlé páwọn ti
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ yẹ kí n gbé mo fẹ́ gbé tafsir verse yẹn wá. So ẹ̀yin èèyàn wa, nǹkan tó wà náà bí ìyẹn ṣe rí, àwọn sọ pé ọwọ́ ni ó wà ń bẹ̀ o. Nǹkan tí Allah ní nǹkan tó ń fọwọ́ òun méjèèjì dà. Àáfàá onímọ̀ tá a kọrin fún, ó sọ pé agbára ni, kò kí ń ṣe ọwọ́. Èèyàn kan náà ti wálé ẹ̀kan pé bá wọn jà, kò ń ṣe bá wọn jà, ó ní ẹ ṣe wáàsí fún wọn ni. So ẹ ká gbé tafsir verse jáde.
Ẹ má bínú, ẹni sùúrù, ẹ mẹ́sàn-án Tafsir tẹ́ fẹ́ gbé wá yẹn, tafsir tẹ́ fẹ́ gbé wá yẹn.
Ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ mute. A kì í a kì í a kì í
Tí mo jọ ń bí nǹkan tẹ́ bá rí
Àbí Muhammad.
A kì í rojọ́ ń bí a ní time.
Àráyè ẹjọ́.
Tẹ́ bá ti tẹ́ bá ti parọ́ náà, tẹ́ bá ti parọ́, ká já yín straight.
Ẹ fẹ́ gbọ́ tọrọ, ẹ fẹ́ gbọ́ tọrọ, ẹ fẹ́ gbọ́ tọrọ. Gbọ́ tọrọ sẹ fẹ́ gbọ́ tọrọ. Mo sọ fún yín pé tẹ́ ń gbé wá yẹn àwọn
Irọ́, irọ́, ẹ̀yin lẹ ń parọ́. Ẹ mute, ẹ mute. Thank you.
Trash ni ẹ mọ̀ kankan olódò gbogbo yín, ẹ kó sì dànù jàre.
Ẹ olè onírọ́, ó ti ká àṣírí ẹ̀ ti tú. Ẹ ká sáré tú àṣírí ẹ̀.
Ó lágbára
Wọ́n ní mímọ́ ti lọ o, àfáàtà sọ pé ká gbé wá gbé fún.
Ṣàlàyé pé agbára òun ms aláàlè ni tí mo dábẹ̀ lágbára mi.
Ẹ Allah tó yẹ kó lẹ́jú sólọ tó yẹ pé ṣe ló ń jà fún. Ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn, ẹ yẹ kí n ka tafsir Ibn Abbas. Ó ní, he said, Allah said to him. Ṣé ń gbọ́ mi? Àkànbí, ṣe olówó èkó, ṣe ń gbọ́? Ẹ bá mi tú. Olówó èkó, ṣe wà ń bẹ̀? Lọ bá mọ́ mi ẹ. Olówó èkó, ṣe wà ń bẹ̀?
Olówó Èkó, ẹ ti mú tó.
So ó ní, he said, Allah said to him, Allah sọ fún Iblis, "O Iblis, O wicked one, ìwọ Iblis tó burú yìí, What hindered thee?"
Allah sọ fún wípé tó burú. Ó ní kí ló ṣe?
Kí ló mú ẹ?
What hindered thee from falling prostrate before that which I have created with both of my hands?
Ó ní kí ló mú ẹ tó lè dọ̀bálẹ̀ fún nǹkan tó ń fọwọ́ òun méjèèjì dá? So níbo ló ti sọ agbára agbára dà? Ẹ̀dẹ̀ àfáà yẹn dẹ̀ ń parọ́, ó dẹ̀ sọ ọ́ dìjà. Ah, ọ̀gá o. Àfáà Mutiu, ẹ lè ṣe mic yín, Mr Mutiu. Ms ẹ dákúrá ní 65 72 tó sá lọ fún yẹn padà, onímọ̀.
So, Aláàjì náà máa gbá onímọ̀ wọn ní ọ̀dà.
Ẹ nà, ẹ̀yin èèyàn wa, báwọn àáfàá ṣe ń pa ṣé gbogbo nǹkan táwọn àáfàá yìí ti sọ fún wa láti ijọ́ yìí for the past 200 years, irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni everything, everything irọ́ ni. Irọ́ ni gbogbo ẹ̀. Kí lẹ́ni kí n gbé sí? Ó yàn bá ti náà fà mí bẹ́ẹ̀ àbí?
65 yẹn dé 72, yeah.
Ok, mò ń bọ̀, mò ń bọ̀.
Parọ́ fáwọn èèyàn, ẹ̀yin ní rọ́.
Mr. Paul, Mr.
Ẹ̀yin ní rọ́.
Paul, Ìbíkúnlé, lọ sùn síbì kan jọ, ìwọ ọmọ kó tó fún wa, ta ló pè é bí? Mr. Paul.
Ẹ kalẹ́. Hello.
Àbọ̀ kílẹ̀ ní fún wa, ẹ bá wa gbẹnu sí mic, ẹ ṣáà ti mọ nǹkan tá à ń ṣe mí báyìí, ẹ bá wa gbẹnu sí mic, ẹ ṣe.
Ṣé Mr. Ṣé mi lè bá wí sir?
Ẹ̀rọ ṣé mùsùlùmí ni àbí kílẹ̀ ní fún wa?
My mother is a Muslim. My father is a Christian. But now I don't do any of them again. Because ṣe rí tí program yìí tó jáde, èmi ti mọ̀ tipẹ́tipẹ́ pé irọ́ ní Islam. Èmi ti mọ̀, Ọlọ́run ti fún mi ní insight yẹn tipẹ́tipẹ́. Pẹ̀lú torí ẹ̀ bá pé tó lóye, tó lọ́gbọ́n lórí, tó dẹ̀ tọrọ ọgbọ́n ìmọ̀ àti òye látọ̀dọ̀ Ọlọ́run, ó máa mọ̀ pé Islam pé ẹ̀tàn ni. Àwọn èèyàn tí tó bá yá, àwọn èèyàn sì máa mọ̀ òdodo. Tó bá yá, Ọlọ́run sì máa fòye yí àwọn èèyàn tó máa mọ̀ ọ̀nà òótọ́. And even Christianity is being the religion called Christianity we practice in Nigeria is not the true Christianity. Nǹkan tó kọ́ ṣàwọn èèyàn ní pé àwọn èèyàn wa ní pé àtẹnujẹ ló ń jẹ́ kán máa ṣe gbogbo religion méjèèjì yẹn. Ṣùgbọ́n náà tí táwọn bàbá wa tán fi láti àwọn bàbá bàbá wa, ọ̀nà ẹ gangan ní ọ̀nà. Ṣùgbọ́n kò yá àwọn èèyàn, ó ló yẹ ká máa sọnù, ó yẹ ká ní ìṣòro ní ilẹ̀ Yorùbá yìí. Àti pé àwọn tó tún wá fa problem fún ẹ̀sìn bàbá bàbá wa náà ni àwọn tó ṣe tẹ́lẹ̀, tí wọ́n ti ṣe lọ́nà tó yẹ kó ṣe lé káwọn èèyàn máa sá fún ẹ̀sìn àbáláyé wa.
Ṣùgbọ́n tá a bá ṣe lọ́nà tó
Ọ̀nà wo ni Mr. Paul, ẹ̀wọ̀n ọ̀nà wo ni wọ́n ṣe lọ́nà tí ó tó fi ń sá fún?
Yeah, there's been the part. Okay, yeah, people are running from our true culture. Why? Because wọ́n ti ṣe àwọn kankan in the past, like wọ́n máa ṣe agbára.
No, Mr. Paul, kò sí nǹkan, ẹ máa gbọ́, Mr. Paul, tó wáyé pé the same narrative tí àwọn pásítọ̀ àbáfà sọ fún yín, tẹ́yìn náà bá tún sọ, ẹ̀ ń dákún àṣà àti ṣe wa ni.
No,
Kò sí nǹkan ẹni sùn náà, ẹni sùn, kò sí nǹkan kan tí wọ́n ṣe bí ó ṣe pé ẹni tó gbé nǹkan tiẹ̀ wá, ó ba gbogbo nǹkan tó wà nílẹ̀, ó ba gbogbo ẹ̀ jẹ́ pẹ̀lú ẹnu ṣe get. So kò sí nǹkan tí wọ́n bàjẹ́, àṣà àti ṣe táwọn Saudi táwọn òyìnbó ń ṣe.
Let me give you an example of that.
Náà, ẹ má bínú, òun náà ni wọ́n gbé wá, so àfẹ́ a má ẹni sùúrù.
Let me give you an example of that.
Ẹ má bínú, a base lórí ọ̀rọ̀ Islam nìkan, but bẹ́ẹ̀ kàn fẹ́ bring jẹ́ pé nǹkan tí ó wà nílé, àṣà àti ṣe àwọn kan ṣe lọ́nà bàjẹ́ lọ́ ṣe ń sá fún ló jẹ́ nǹkan kọ́ tì yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká base lórí nǹkan tá à ń sọ̀rọ̀ Islam là ń sọ, ṣẹ́gbọ́? Ẹ ṣe tẹ báyìí ní sọ̀sì, ẹ lè tẹ̀síwájú nípa ọ̀rọ̀ Islam.
Right. Yeah. So to me, Islam, ọ̀nà ìparun. Yeah, I won't lie to you. Aside from, okay, pé kí n máa sọ àwọn nǹkan báyìí, but
Ẹ ń ṣe Muslim, àwọn Muslim la fẹ́ kí wọ́n wá, ẹ get. Ẹ̀hún mi ìrántí tábàlẹ́ni tó lè rántí.
I've been I've been in the dark.
Ẹjọ́ ṣé Peter, ẹ̀hún ta ló mọ̀ tó mọ Peter? Ṣé Paul ni? Ó dà pé Stone àbí MS, ṣé mo tó mọ ṣé Peter ni àbí Paul?
Àwọn náà sọ ẹni ẹni náà ti sọ náà pé irọ́ náà ní méjèèjì. So Mr. Paul ẹ ká gbé Muslim wọlé.
No, mo mọ̀ mo sọ tó mọ orúkọ ni, mo fẹ́ rántí orúkọ yẹn bí i Paul àbí Torí bàtà ń ṣe orúkọ ó
So Mr. Wasiu.
Ẹ káalẹ́ sà, ẹ
jẹ́ Ajara àti bíi Peter, ó fẹ́ jẹ́ nǹkan náà or Paul, I think so.
Mr.
Òkúta ni.
ẹ káalẹ́,
Wasiu, à ń gbọ́ yín.
Yeah,
Ẹ kálẹ́.
ẹ kú ọjọ́ méjì.
okay, Peter ni. Peter àti Ajara, òkúta ni méjèèjì. Mr.
Ẹ jọ ẹ má sọ fún orúkọ tèmi o, torí àwọn èèyàn ti mọ̀ mímọ̀ èmi ń forúkọ yẹn ṣiṣẹ́.
Wasiu, ẹ kalẹ̀.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Islam yẹn, 419 ni, scam ni. Kíní yẹn dẹ̀kẹ̀rẹ̀, wọ́n fi ń ba ayé àwọn èèyàn jẹ́, nítorí tẹ bá rí àáfàá mi tó ń kọ́ ọmọ ní kéwú, ọjọ́ wòlímọ̀, owó ọjọ́ kejì wòlímọ̀ ló fẹ́ lọ fi ralẹ̀, òun ló fẹ́ lọ fi kọ́lé. Lórílẹ̀‐èdè táwa yìí, tí ìyá mi bá fẹ́ ṣe wòlímọ̀ fọmọ ẹ̀, ó ná 3 million, ó ná 4 million nípa wòlímọ̀ ẹyọ kan. Tí ó ti yé yín? Nígbà tó bá wá náwó owó yẹn, táàfà wàá gbàrú owó yẹn, níbo làáfà ń kówó yẹn lọ? Ta ló ń bá àfà? Ta ló, níbo làáfà ń kó? Àfà máa ń náwó yẹn ni, scam ni. Èmi ti gbọ́n ti pẹ́ o, bàbá, ẹ má jẹ́ n purọ́ fún yín. Omi àti iná lèmi àti wọn níbi iṣẹ́ mi náà, àkí ń kó là. Ẹni bá pè mí láàfà wá sí gan, mo máa ń gbé iṣẹ́ pè ní, torí mi ì ṣàfà òótọ́ lèmi. Yàtọ̀ orúkọ yẹn, gbogbo èèyàn ti mọ̀ mí mọ́, torí mi ní ẹ má sọ mí yẹn fún mi o, torí èmi ò fẹ́ mọ mí yẹn.
Èlé lọ ṣe ìdí ẹ ṣẹ́gẹ̀t.
Ẹ dúró, ms, ẹ dúró, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣẹ̀rẹ́ àwọn pípù yẹn, bàbá ńlá bàbá ńlá bàbá lẹ́yìn nǹkan míì bá tún wà lẹ́yìn fún ọ̀nà lè mú wọn jáde, torí pé kí ni? Ẹ bá wò wọ́n, oríṣiríṣi àṣà ló wà lọ́wọ́ wọn. Nígbà téèyàn bá wò ṣùṣùṣùṣùṣùṣù, ó wò ṣùṣùṣù, òun kó 10 million, òun kò ṣe pé ó kó lọ sí Canada, ó kó lọ sí America, ó kó lọ sí ìlú gidi pé ó yà jẹ́ kó lọ, tó ń kó 10 million lọ sí ìlú kan, ó dẹ̀ ní ẹni tẹ́bi ń pa lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ ní ẹni tí yà ń jẹ lọ́wọ́. Tó bá wá dé, wà tó wá lọ ṣe yín dé, wà wá dé wà wá ẹ ká lọ láìláńd, kẹ́ wá lọ wò wọ́n. Ìwà burúkú ayé àtọ̀run ọwọ́ wọn ló wà. Ìwà burúkú ayé àtọ̀run ọwọ́ wọn ló wà. Wọn wà wá wà ọ kọ́mọ kọ́.
Ṣe pápá ṣẹgbọ́n Mr. Wasiu, ẹ jọ̀ọ́.
Èmi mo kàn mọ̀, mo mọ̀ pé gbé mi wọn lẹ́nu, so ọ̀rọ̀ wọn ò jẹ́ tuntun sí mi. Scam ni wọn. Ẹni tó bá dẹ̀ sì ń rọ́mọ ẹ̀ lọ ilé kéwú bí kò ń wé, ó ń wé sàsìkò ẹ̀ ní ilé tó yẹ kó fi kọ́ ọmọ ẹ̀ níwèé, ó ní kọ́ ọmọ máa lọ ilé kéwú. Ṣé ó lè jẹ́ UK ní kó ní kọ́ ọmọ ẹ̀ máa lọ sí ilé kéwú, àbí ní Canada kó ní pé kọ́ ọmọ òun máa lọ ilé kéwú nírọ̀lẹ́ ìrọ̀lẹ́? For what reason? Wọn ní ṣó lè ti ṣó ti ní mental ni. So ẹ tún gbé lómi wọlé kẹjẹ kó ẹ àfáàní kẹ máa bá mi gbé wọlé, ẹ máa bá mi fún jẹjọ mo wà pẹ̀lú.
Kálẹ́, Ẹ kálẹ́ o, kẹ́yìn bàbá mi o.
Káàbọ̀ sá, káàbọ̀ sá, à ń kí yín, à ń kí yín. Ṣé mùsùlùmí ni yín sà?
Ah, èmi ò ń ṣe mùsùlùmí o.
Oníjà àwọn ṣe ok sà, kí lẹ́ni fún wa pápápá ká lè gbé àwọn ṣe kan wá sílẹ̀.
Ó kàn Ó kàn jẹ́ pé mo ti ní encounter pẹ̀lú àwọn ìwà wèrè kan tó wà lọ́wọ́ wọn nílẹ̀ Ìjẹ̀bú lọ́dọ̀ wa. Kí nǹkan kan kọ́kọ́ ṣẹlẹ̀ lọ́dún kan tó fẹ́ islamize ìlú wa. Kò kí ń ṣe ìmáàmù, ìmáàmù wà lórí oyè, ó wà láyé. Ẹni tó next sí náà ìbí, ó fẹ́ islamize ìlú, ó dẹ̀ lọ gbowó níbì kan, ó sọ fún wọn bẹ́ẹ̀ pé kò sí mọ́ṣáláṣí nínú ìlú wa. Nílùú yẹn dẹ̀ rí, gbogbo àdúgbò ló ní rátìbí kankan pé èèyàn máa kọ́ wọnú ìlú yẹn, mọ́ṣáláṣí wọn máa kọ́ rí ilé ìmáàmù, mọ́ṣáláṣí wà ń bẹ̀. Ó dẹ̀ ní kò sí mosque nínú ìlú yẹn, pé wọ́n ṣe Islam bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ wọ̀lú, wọ́n mobilize àwọn boys wa. Ọdún yẹn lágbára. Wọ́n wá sílé wa lẹ́ẹ̀mẹ́rin torí ìyá mi eléégún làwà. Ìyá tèmi ìyá àgàn ni wọn, àwọn ìyá àgàn àwọn eléégún. Wọ́n wá sílé wa lẹ́ẹ̀mẹ́rin. Èmi lèmi kéré jù nígbà yẹn, mo kéré, èmi ni last born nílé. Bàtọ́ máa dé, èmi lọ́ba, wọ́n kàn béèrè pé mọ́mí ẹ̀ kọ́, mo lọ ti jáde. Tó táwọn bá wọlé ńsìn, wọ́n lè gbẹ̀ǹkúlé wọlé kí mọ̀mísí mi gbà ẹ̀ àjùtà jáde. Ó lè jẹ́ bí 5 minutes tí mọ̀mísí bá jáde làwọn máa tún dé. Wọ́n wá bí ẹ̀mẹ́rin bẹ́ẹ̀ yẹn, wọ́n bá wọn. Gbogbo àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe nílùú lọ́lọ́ ń ká mọ́lé.
Lórí pé ẹ fẹ́ islamize ìlú, kí ló fẹ́ gbà ń bẹ̀? Ìkànnì wọn wá padà ra kí ló ó ra ticket Mẹ́kà fún àwọn bíi mẹ́ta kan. Bàbá, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, ṣé gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò sí èyí tó fàlàáfíà lò gbèsè ayé láti ìgbà tó ti dé láti Mẹ́kà. Kí ló ló ń ṣe ń bẹ̀? Agẹmọ la máa ń ṣe ń lù wá. Ó fẹ́ nára ẹ̀ sọ ṣe nìkan ni wọ́n sọ pé tóun bá ti lọ sí Mẹ́kà dé, òun ò ti Ọlọ́run pé òun ò tún ní fojú òun kan agẹmọ mọ́. Whereas dẹ̀rẹ̀ tán bá ń dé iwájú ilé ẹni yẹn ló máa ń gbà kọjá. Ìyẹn àwọn alágẹmọ yẹn tán bá ti dé sílùú bẹ́ẹ̀, iwájú ilé ẹ̀ ló máa ń gbà kọjá lóun fún. Now ó wá di lọ́dún yẹn, lẹ́yìn ọdún tó dé, ọdún kejì tó dé láti Mẹ́kà, tí wọ́n wá fẹ́ kọjá, òun jókòó síwájú, kò ṣáà ní sá wọlé fún wọn gbà tó jọkùnrin ni. Wọ́n wá kọjá wájú ilé ẹ̀. Òun bí ó ti gbàgbé pé òun ti sọ̀rọ̀ yẹn, mi ò ní parọ́ fún yín sà, kò fojú yẹn, kò fi ríran títí tó fi kú o. Ojú ẹ̀ méjèèjì kò fi ríran o, torí ó ti fẹnu ara ẹ̀ sọ, àwọn alálẹ̀ dẹ̀ ti fàṣẹ sí. So gbogbo àwọn people yẹn, ah, èmi ò rí nǹkan kan tó ń ṣe tó ní mí ní o. Ó lè 419 gbájú ẹ̀ alọ́nilọ́wọ́gbà, àfi tipátipá bàtẹni jẹ́, abatìyàn jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, òun ni wọ́n. Bí tọ́ bá ti dé báyìí, wọ́n máa ń fẹ́ gàba ni lórí nǹkan ní nǹkan. Kẹ́ ẹ débì kan, kẹ́ ẹ lọ sọ fún yàn pé kó má ṣe, báwo ló máa sọ pé kó má ṣẹ̀sìn.
Ọmọtọ́lá ọṣẹ ọ̀sà ọ̀sà lẹ́ ń sọ àbí?
Irọ́, Ìjẹ̀bú Ìmọ̀sán.
Mọ́démọ́sán.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá làwọn ọ̀dọ́ tó wà ń bẹ̀ ń ṣe? Ẹ lè tíra láti.
Ẹ̀ṣẹ́ ọdún tí mò ń sọ yìí ti pẹ́ o, 99 nǹkan tí mò ń sọ.
Ok, mo bí asin, ok.
Mo ṣe sìn 99. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ yẹn sà, kò lè repeat ara ẹ̀ mọ́ o. Èmi sọ́kò ẹni tó jẹ́ ṣẹlẹ̀, ẹni tó jẹ́ igbákejì ìmáàmù gbà yẹn, ó ti di ìmáàmù sìn, torí bàbá ìmáàmù yẹn ti kú. Kódà ìmáàmù gan ò ní issue pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, kò sí nǹkan tó kàn án nísìn. Ẹni yẹn, ìkan náà àwọn ọmọ ìwà jẹ́ bí ọ̀rẹ́ mi, mo máa ń sọ fún pé ṣé orí nǹkan táwọn pàlẹ́ ṣe nígbà yẹn, tó bá repeat ẹ̀ lọ́dún ní time yìí, ní generation yìí, ah, òkú máa sùn gan o. Ìwọ ni scapegoat àkọ́kọ́ o, torí ìwọ ló close mọ́ mi tó tún jọmọ wọn o. Mi ò ní mọ anybody o. Ẹ máa gbé kinní jáde, tèmi náà máa gbé kinní mi jáde ni o. Bẹ́ẹ̀ ṣe ní kinní bàbá yín, èmi náà ní kinní bàbá mi o. Ṣá máa jọ gbé rán ẹ bọ́ta o, ẹ sọ̀rọ̀ náà o, bí sọ̀rọ̀ fọ kọ̀ọ̀kan, oníkàlùkù máa jọ lo nǹkan tó ní ni.
Ẹ ṣe gan, brother wa.
So Láti ìgbà yẹn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́, because oníkà ojú ti là, kò sáyè pé bóyá gbègbè kankan kò lè ṣẹlẹ̀ mọ́. Ó lè làwọn people yẹn sà, bàbá.
Ẹ ṣe gan. Àwọn náà ti gbọ́, àwọn náà mọ̀ pé ó lè làwọn náà. Oníkù ló mú ká.
Wọn àní Náà ìbí yẹn, ó gba owó fowó kọ́ mọ́ṣáláṣí sílùú lọ́wọ́ àwọn àràbù. Mọ́ṣáláṣí àwọn àràbù yẹn, mọ́ṣáláṣí yẹn tú ni, torí ìlú máa ń gbé ṣépè ni dèní dàrọ́là.
Sister Yusa, ẹ kalẹ́ o.
Kálẹ̀ sà. Ẹ kú ètò.
Àkójọ mẹ́ta.
Ẹ ra sà.
Ètò ní mà.
Ẹ ra. Ọlọ́run ò ní dààmú wa. Ẹ jọ̀ọ́, ohun tí èmi fẹ́ sọ níbi ọ̀rọ̀ yẹn ni pé, ẹ jọ̀ọ́, Ọ̀rúnmìlà gan-an tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ̀sìn wo gan lọ̀rúnmìlà sìn?
Àmì àṣẹ o. Ẹ ṣe kan, ẹ ṣe kan, yá wa. Ṣé mọ nǹkan táwa máa ṣe ń bí? Yes ma.
Mò ń gbọ́ yín sà.
Ṣé mọ nǹkan táwa máa ṣe ń bí?
Mo mọ tẹ́ ń ṣe.
Ok, so lórí Ọ̀rúnmìlà tẹ́ sọ yẹn, a máa direct yín sórí platform tó ti máa ń sọ̀rọ̀ nípa Ọ̀rúnmìlà.
Inú mo fẹ́ jẹ́ ká sọ ń bí báyìí ni, ẹ jọ̀ọ́.
Ẹni sùúrù.
Mm-mm.
Ẹni sùúrù. Ẹni sùúrù.
Àní mo fẹ́ ká jẹ́ mo fẹ́ jẹ́ ká sọ ń bí báyìí. Ẹ má gbé mi lọ sí platform mi.
Ẹ ẹ sì ẹni sùúrù.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀.
Ẹni sùúrù. Ṣe mọ̀ pé etí ò kì í gbọ́ méjì?
Ok.
Ẹ̀hẹ́n. So ọmọ Yorùbá làwa ń bí, à ń ṣe babaláwo. Babaláwo ló lè sọ nípa Ọ̀rúnmìlà fún yín. Ẹ understand? So ni mo fi ní mo fẹ́ dà ẹni sùúrù ni mo fi sọ fún yín pé mo fẹ́ direct yín lọ sórí platform, bóyá wọ́n lè wà live.
Ṣé ẹ mọ̀ pé no MSB MSB, ẹ ṣàgbọ́n tí mo fẹ́ sọ fún ẹ gbọ́n tí mo fẹ́ sọ fún yín.
Ẹni sùúrù. Ẹni sùúrù, ìyá wa, ẹni sùúrù.
Ṣé ẹ mọ̀ pé mi mo tẹ request?
Ẹ farabalẹ̀. Ṣe ẹ ní data ni?
Ok, mi ì ní data, ẹ ti gbà á.
Ẹ̀hẹ́n.
So ni mo ṣe ẹni wọn bá tẹ bá understand bẹ́ẹ̀ yín tẹ̀ ń ṣe ẹ̀sìn kan ṣé understand?
A máa a máa fún yín data, a máa fún yín data.
Èmi ò lọlé kéwú.
Ẹni sùúrù ìyá, ẹni sùúrù.
Ẹ mọ gbọ́, mi ì lọlé kéwú. Oh, ẹ̀gbọ́n tèmi fẹ́ sọ fún yín, tẹ́ bá ṣe direct mi tẹ́ fẹ́ send data, ẹ̀gbọ́n tèmi fẹ́ sọ fún yín sẹ́.
Ẹni sùúrù. Ẹ lè ní sùúrù. Ó yẹ sọ̀rọ̀.
Ṣé ẹ mọ̀ pé èmi ò kéwú? Ṣé ẹ understand? Èmi ò kéwú, but mo dẹ̀ mọ̀ pé bóyá ẹ̀yin náà ẹ̀yin kéwú, but ní tèmi fẹ́ jẹ́ kẹ́ mọ̀ yìí pé ẹ̀sìn téèyàn bá ń sìn, èèyàn máa ń mọ̀ ni. Ṣé understand? Bẹ́ẹ̀ ṣe wá sọ pé ẹ àwọn babaláwo kan lẹ́ direct mi sí yẹn, mi ì bá ti babaláwo wá. So ọ̀dọ̀ yín gangan lèmi ti fẹ́ gbọ́ confirm yẹn pé ẹ jọ̀ọ́ o, Ọ̀rúnmìlà tẹ́ ń sọ yẹn o.
Ok, ẹ jí ẹ jí kí n dá yín lóhùn. Ẹ jí kí n dá yín lóhùn.
Ẹ̀hún, ẹ má bínú bọ̀ ìyá, ṣe gbọ́ ká bá yín tiẹ̀ sọ̀rọ̀ Ọ̀rúnmìlà ń bí báyìí gbàtẹ́dé bí ẹ kalẹ́ mọ̀ ìyá wa.
No, ẹ ṣe mọ̀ pé ẹ máa ń sọ̀rọ̀ nípa olè ní Islam, olè lànábì.
No, no, ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ bá délé èèyàn tó bá kí ẹ máa gbọ́, ẹ kí onílé pé ẹ kú lé.
Ẹ ẹ ẹ
Àwọn náà ẹ máa gbọ́ adẹ̀kẹ́, ẹ máa gbọ́ akíyín pé ẹ káàbọ̀ níbí báyìí. Ilé kéwú ilẹ̀ Yorùbá níbí báyìí, a máa ń ka kéwú fún àwọn èèyàn wa tí wọn ò mọ̀ túmọ̀ ẹ̀. Quran, Hadith, tírà, gbogbo nǹkan tó jọmọ́ ti Lárúbáwá yẹn la máa ń kà ní Yorùbá.
Ṣé ẹ̀yin ẹ̀yin nísìnyí
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Tẹ bá fẹ́ mọ̀ nípa Ọ̀rúnmìlà, tẹ bá yìí lágbàlagbà ńlé, ẹ lè lọ bá wọn, àbí tẹ bá rí babaláwo ládùúgbò yín, ẹ wá wọn lọ. Bọ̀ àǹfààní kan wá wà, ẹ ní sùúrù.
Definitely ẹ̀sìn tẹ́ ń sìn òye yín náà.
No, ẹ máa gbọ́, àǹfààní kan wá wà, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ̀sìn tẹ́ ẹ̀sìn tẹ́ ń sìn tẹ́ lẹ́ ń support, ẹ̀sìn yìí òye yín.
Ẹ ẹ dúró náà, ìyá wa.
Àti ìbáyín sọ̀rọ̀ ẹ̀sìn kankan bí wa, gbogbo wa táwa ń bí, Muslim ni wa. Muslim ní MS, Muslim làkànbí, Muslim lólówó Èkó, Idol TV Muslim ni wọn. Tá bá gbé Quran sínsìn, Idol TV màkà ńlárúbáwá, MS màkà ńlárúbáwá, Àkànbí màkà ńlárúbáwá. Níbí báyìí, àwọn ò ní ẹ̀sìn, àṣà àti ìṣe ilẹ̀ wa òun ló jà wá lógún, làwa dúró ti ṣẹ́gẹ́ tó ti yé yín. A ní ẹ̀sìn. So tẹ bá fẹ́ mọ̀ nípa nǹkan ilẹ̀ Yorùbá tí kò yé yín, tẹ bá lágbà ní ẹ lè béèrè. Tẹ bá ti ṣí máìkì yín nípa Yorùbá, nípa Islam tẹ sọ. So báyìí sìn, ó yẹ ká ní kí ìyàwó ìka Fatia tó bá lè tún ní Yorùbá. Ẹ ṣe, tẹ bá wà ń bẹ́ẹ̀ lè ṣí máìkì yín.
Ms, ẹ bá wa gbé sójú bí screen kan bá wa kà.
So ẹ bá wa ka Fatia tẹ fi ń kírun.
Gẹ́gẹ́ bí mùsùlùmí.
A pè yín sí ẹ̀sìn kankan, ìyá wa, ṣe get? Níbí báyìí, à ń tú Quran, à ń tú Hadith, nǹkan tá à ń ṣe nìyẹn. Ẹ lè ṣí máìkì yín mà tẹ bá wà ń bẹ. A pè yín fún ẹ̀sìn kankan.
Ẹ lè sí máìkì yín.
Orin gbé wọn wọlé, ms bá wọn gbé ẹ̀hún.
Ọ̀yà, bisimilahi rahman rahim.
Ẹ ní sùúrù, ẹni wọn bá yín gbé sí i. Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kó máa kà lọ, ẹ jẹ́ kó máa kà lọ. Ọ̀yà, ms yẹn Pápápápápá.
Ẹ yẹ mọ́ ká lọ.
Alhamdulilayi, gbogbo ọpẹ́ tọ́lọ́run ni.
Alhamdulilayi rabbil alamin.
Rọ́bìlì alamin, gbogbo ọpẹ́ tọ́lọ́run ni. Aráàmọ́ ni ọba àjọkẹ́ ayé, àròhìm ọba àjọkẹ́ ọ̀run, máàlíkì yaomidin, ìwọ ni olùkápá ọjọ́ ẹ̀san. Iyyaka na'budu wa iyyaka nasta'in, ọ̀dọ̀ rẹ la sì máa wá ìrànlọ́wọ́ wá. Ìdìnnà siratal mustaqim, wá fi mí mọ̀nà siratal ladzina an'amta alayhim, àwọn tó ti mọ̀nà tán ti mọ̀nà tó tọ́, ghayril maghdubi alayhim wala dọ̀lín, wá yà mí ya àwọn tó má fi mí mọ ọ̀nà àwọn tó ti ṣìnà. Ní tí Ọlọ́run bá gbà lérò ń bẹ nìyẹn.
Allah mọ̀ sí ní lọ́nà. Allah ni aṣinilọ́nà.
Má bínú, ìyá wa. Ẹ jọ̀ọ́, Àjọkẹ́ àti Àṣàkẹ́, báwo ló ṣe dénú Quran? Ẹ jọ̀ọ́ mà, ṣe lè ṣàlàyé fún wa?
Ah, tẹ́ ẹ bá fẹ́ yin, tí ẹ bá fẹ́ yin Elédùmarè ní èdè Yorùbá, tẹ́ bá fẹ́ yin Elédùmarè lédè Yorùbá, kí lẹ̀ ń wí?
Ok, Elédùmarè, Àṣàkẹ́ o, wọ́n ti gé mi létí lọ o, Àjọkẹ́ o, ò gbọ́ nǹkan kan o.
Tẹ́ bá fẹ́ yin àwọn àgbàlagbà, tẹ́ bá fẹ́ yin àwọn àgbàlagbà lóbìnrin, kí lẹ̀ fi ń kí wọn?
Ìyá wa, ẹ gbọ́n náà sọ. Àjọkẹ́ àti Àṣàkẹ́ ṣó tan mọ́ Saudi? Nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín ni. Àjọkẹ́.
Kí ni òótọ́ mọ́ Sáúdí? Ẹ máa gbọ́ rísì tí fi ń jẹ́
Ah, ms ẹgbẹ́ sí ẹgbẹ́ Quran yẹn síta fún wọn ká ìtumọ̀ ẹ̀.
Ṣé ẹ rí MSS àbí ṣé ẹ rí ẹ̀sìn tẹ́yìn gbé lọ́wọ́ nísìn òní mò ń bá yín sọ.
Ànẹ́sìn Ànẹ́sìn, ẹ ṣe sùúrù.
Mùsùlùmí ẹlẹ́sìn ẹlẹ́sìn
Ànẹ́sìn.
Màmí, ẹjọ́ kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn náà sọ bí o. Àṣàkẹ́ Àṣàkẹ́ ò ń ṣe èdè ibòmíì ju èdè Yorùbá lọ.
Ẹlẹ́sìn wọ́n ní ẹ̀sìn. Ní táwa dẹ̀ mọ̀ ni pé Ọ̀rúnmìlà gan kò lẹ́sìn.
Àjọkẹ́ dẹ̀ rí.
Ẹ̀sìn wo lọ̀rúnmìlà?
Ẹ fásitì tẹ kà lẹ́ẹ̀kan yẹn níbi tẹ ti pe Àṣàkẹ́ àti Àjọkẹ́, ẹ jẹ́ ká bá yín kà, ká sọ nǹkan tó wà níbẹ̀ gangan fún yín. Àwọn àáfàá ni wọ́n tú ní Àṣàkẹ́ àti Àjọkẹ́ fún yín. Àtijọ́ dẹ̀ ti pè fún yín ní Àjọkẹ́ àti Àṣàkẹ́. Àtijọ́ yẹn náà ni gbogbo ọmọ Yorùbá ti ń pè ní Àjọkẹ́ àti Àṣàkẹ́. Irọ́ lásán ni. Ṣe ló dà gẹ́gẹ́ bíi pé kí wọ́n máa sọ pé kíní ewé yìí o, ẹ máa jẹ. Ṣe mọ̀ pé ewé tán ti sọ pé tán yẹ ti rí pé àwọn èèyàn kan ti ń jẹ, tá a dẹ̀ rí pé báwọn èèyàn ṣe ń jẹ yẹn, bá ṣe bá tán ń jẹ nìyẹn, gbogbo wa náà wá ń jẹ.
Hello.
Ẹ ṣe sùúrù kẹ́ máa gbọ́ mi.
Ẹ lọ wá sórí nípa àwọn babaláwo tó mọ.
Ẹ ṣe Ẹ ṣe sùúrù. So torí pé wọ́n ti ń pe kinní yẹn fún yín ní Àjọkẹ́ àti Àṣàkẹ́, òun ló yẹ kẹ́ máa pè bẹ́ẹ̀. Ṣe get nǹkan tó ṣẹlẹ̀ yẹn? Allah kò kí ń ṣe Àjọkẹ́, kò jẹ́ kí ń ṣe Àṣàkẹ́. Ṣìgìdì ni, kò lè kẹ́ anybody, kò lè ṣe nǹkan kan, ó lẹ́jú só lọ. Ó ní in the name ẹ jẹ́ ká bá yín tu, ẹ ká bá yín tu sàmà.
Ìtú oríkòdì rẹ̀ ń tú àlùkùránì.
Ẹ ṣe sùúrù.
Mọ̀nà ní tẹ̀mí bí yẹn dáhùn náà.
Ẹ ṣe sùúrù fẹ́ a máa dá yín lóhùn. Ẹ má rush now, máa dá yín lóhùn.
Ẹ̀sìn wo ni Ọ̀rúnmìlà gan sìn láyé? Ṣé Ọ̀ṣun ṣe ìṣẹ̀ǹbáyé?
Yorùbá ò lẹ́sìn.
Ọ̀ṣun gangan ó ṣe ẹ̀sìn báyé àbí Yemọja ló ṣe ẹ̀sìn báyé?
Olówó Èkó, ẹ àtẹ̀sí sí obìnrin.
Ìyá wa, Yorùbá ò lẹ́sìn. Ẹ understand?
So definitely
Àṣà àti ìṣe náà la ní. Ṣé ń gbọ́? À ń sọ fún yín látẹ̀kùn ọbẹ̀.
ní kí n ṣẹ̀sìn.
Ìṣẹ̀ṣe ò kì í ṣe ẹ̀sìn. Àṣà àti ìṣe wa ní nílẹ̀ Yorùbá.
Agbára ni tó. Kí ló wá dé tẹ̀ ń sáfù Ọ̀rúnmìlà nígbà tí ò lẹ́sìn?
Kò sẹ́nìkan tó ń sáfù Ọ̀rúnmìlà, à ń bọ Ọ̀rúnmìlà ni. Ọ̀gá ni wọ́n máa ń sáfù.
Ẹ ń bọ Ọ̀rúnmìlà.
A máa ń bọ, a máa ń júbà, a máa ń bọ ni.
Ọ̀rúnmìlà tó ṣẹ̀ṣẹ̀ mí tó ṣẹ̀ṣẹ̀ mí bí ẹ̀yìn àtẹ̀mí.
Ah, ah, ṣé màmá yìí pàápàá
Ọ̀rúnmìlà tó ṣẹ̀ṣẹ̀ mí.
Ms ẹni sùúrù.
ìyá àgbàlagbà ní ìnà, ṣé Muhammadu òṣèlú ni?
Ms ẹni sùúrù, ẹni sùúrù. Ms. Ṣé Muhammadu ní bàbá?
Ó ṣẹ̀mí náà. Ẹ wá rí ká ṣe ṣe rí
Ẹni sùúrù.
Ṣé bọ́n ṣe ẹ má bínú.
ká ṣe ànábì ni.
Ẹ jọ̀ọ́, fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ṣé bọ́n ṣe bí yín, ṣé bọ́n ṣe bí ẹ̀yin lọ́n ṣe bá Ọ̀rúnmìlà?
Ṣe rí ká
Yẹ́rù pé bọ́n ṣe bí yín lọ́n ṣe bí Ọ̀rúnmìlà. Ẹ̀dá lásán lẹ pé.
Ṣé àkàndé èèyàn wà? Ṣé àkàndé èèyàn wà?
Ẹni sùúrù, brọ́dà wa.
Ṣé Iyemọja èké sàkàndá?
Ẹ, Ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa, ẹni sùúrù.
Ṣé Iyemọja èké ń sàkàndá? Ọ̀ṣun èké ń sàkàndá?
Àmọ́ bí tẹ́ ń lọ, á dẹ̀ gbé yín débẹ̀.
Ẹ
So báyìí sìn, gẹ́gẹ́ bí mùsùlùmí lóbìnrin, Ìsìláàmù tẹ́ ń ṣe, kí ni èrè yín nínú Ìsìláàmù?
Èrè bíi tí báwo?
Kí ni èrè nínú Ìsìláàmù sìn? Tó bá dijọ́ àlùjẹ́ náà, ọkùnrin máa gba obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́. Kí lẹ̀yin máa gbà tó bá dijọ́ àgbèdè àlìkìyámà àṣìyàn obìnrin tó ń ṣe Ìsìláàmù?
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn?
Kí lèrè obìnrin nínú Ìsìláàmù?
Ṣé ẹ ẹ̀sìn Islam tiwa, ẹ̀sìn Ọlọ́run ọba ni.
Ẹni sùúrù kéde.
Àwọn àwọn ò dẹ̀ sáàfù ànábì Muhammad.
Kí ni èrè kí ni èrè obìnrin tó ń ṣe Islam?
Ọlọ́run ọba làwa ń sáàfù.
Kí ni èrè obìnrin tó ń ṣe Islam?
Kí ni èrè wa? Kí ni èrè wa? Èrè wa náà làlìjánnà wa.
Ẹnìkan ò sì lè ẹnìkan wọlé, ẹnìkan ò lè ní wà lìjẹ́ náà.
Ohun tí mò ń sọ ni nínú Àlùjánnà yẹn, Allah lóun máa fún ọkùnrin ní obìnrin ẹlẹ́yinjú ẹgẹ́ tẹ́nìkan ò bá sùn rí.
72, 72.
72, ó máa ṣẹ̀ṣẹ̀ kírètì wọn ni. So ẹ̀yin tẹ́ wá jóbìnrin tẹ́ ń ṣe Islam ní ayé yìí.
Ó máa dá méjì, ó máa dá méjì, àwa mú 70 wá láti inú náà, 70 láti inú náà.
Ok, kí ni èrè yín?
Islam, Quran dẹ̀ jẹ́ kó yé wa wípé Obìnrin tó bá sáfọkọ tó sáfọkọ rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ nílé ayé, tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìhámọ́, òun ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ jẹ́ ìyàwó ọkùnrin lálìkìhámọ́.
Kí ló máa fún ẹ̀yin obìnrin? Ìyá wa, wọ́n ní sọ máa fún èèyàn ọkùnrin obìnrin náà lọ́kùnrin 70
Nínú
Ibo la ti máa rí
Tó pẹ̀lú inú kan àtọkàn kan.
tí àwọn lẹ́tì kà nínú tí àwọn lẹ́tì kà nínú tí àwọn lẹ́tì kà.
Inú tírà wo ló wà?
Èmi sọ fún yín, mo ní gbé Quran mi ò jìnnà.
Asa.
Irọ́ lásán ni iṣẹ́,
Asa.
Irọ́ lásán kọ́, irọ́ lásán kọ́.
kò sí kò sẹ́rìí fún irọ́ lásán ni, kò sẹ́rìí
Ṣe máa sọ̀rọ̀ máa gbọ́
Ẹ̀sìn òye yín.
Ẹ fún wa lẹ́rìí ẹ̀.
nínú ayé àwọn lẹ́tì kà
Ẹ̀sìn òye yín, ẹ̀sìn òye yín, ẹ̀sìn Yorùbá tó yé yín tẹ́ ẹ fi lọ tẹ́ ẹ fi lọ convert sí ẹ̀sìn mi, òun ni mò ń
Ẹ̀sìn òye wa. Ẹ̀sìn Ìyá, ẹ̀sìn òye wa, níbo ló wà wípé tó bá dijọ́ gbèdé àlìkí àwọn máa ọ̀pọ̀ tẹ́ fẹ́ lé ayé yìí náà lẹ́fẹ̀ẹ́ jọ àlùjẹ náà? Ẹ fún wa ní
Sọ fún yín pé kí ni rísì tó fi di pé Ọ̀rúnmìlà tó fi di pé ó di igi ọ̀pẹ tí wọ́n fi ń ká, tán fi ń ká ikin, tán fi ń dá ikin, kí ni reason rẹ̀? Ẹ sọ fún mi.
Ẹ máa gbé ìbẹ́yìn náà lẹ́lẹ́.
Ọ̀rúnmìlà òdígi, Ọ̀rúnmìlà òdígi ọpẹ́ o, ẹ má ṣe sọ.
A ti sọ fún yín pé no, ẹ Mr.
Ta ni òdigi ọ̀pẹ? Ẹ lọ béèrè.
Ìyá Queen, a ti ní kẹ́ lọ sọ yẹn níbomi tẹ́ bá ti ọba ti ń sọ níbí báyìí. Ilé kéwulẹ̀ Yorùbá là ń ṣe ń bí báyìí. Quran Muhammadu Allah.
Ilé rẹ ẹ̀ mọ tíra ẹ̀ mọ Quran.
Ṣé ẹ ok, ẹ jẹ́ ká jọ sọ tíra kalẹ̀, ẹ jẹ́ ká sọlẹ̀ pẹ̀lú yín. Kí ló dé tí ẹni sùn kí ló dé tí Allah ní kí ọkọ yín lù yín?
Àtòdì lẹ́ ń tà. Èmi ò mọ Quran.
Ṣe lè sọdí fún wa?
Èmi ò mọ Quran, àmọ́ ṣe rí ìran pé ọ̀rọ̀ Yorùbá ìṣẹ̀ṣe ó yé mi dáadáa.
Kí ló dé tí Allah ní kọ́kọ́ yín lù yín? Ìyá ms, ẹ gbé Quran síta fún wọn káka bí Allah ṣe ní kọ́kọ́ wọn lu ojú wọn fọ́.
Ìṣẹ̀ṣe kì í ṣe ẹ̀sìn, ìṣẹ̀ṣe kì í ṣe ẹ̀sìn téèyàn lè máa sìn.
Ṣẹ gbọ́, ẹ jẹ́ ká ka Quran fún wọn. Ṣẹ get ẹ ní ìjọba kan bá wọn sọ̀rọ̀ kàn máa sọ ẹ gbé Quran fún wọn, ẹ ka Quran fún wọn.
Ẹ lè Because mò ń sọ fún yín pé Quran mi ò jìnnà.
Ẹ jẹ́ ká ẹ gba kéwú lọ́dọ̀ wa. Ṣẹ gbọ́, ẹ jẹ́ ká gba kéwú fún yín. So ẹ ka kéwú, ẹ fún wọn kéwú, ẹ get kẹ sọ gbogbo nǹkan tá Allah sọ fún wọn.
Pé ẹ̀sìn téèyàn ń sìn, àṣà ni àti nǹkan táwọn àgbàlagbà jọ fi ṣe nǹkan agbára.
Irú àwọn ìyá wa báyìí ló máa kọ́ ọmọ sílé. Irú àwọn ìyá wa báyìí ló máa kọ́ àwọn ọmọ wọn lọ lọrin. Gbogbo ọmọ bó lè jẹ́ ọmọ mẹ́rin àbí márùn-ún, á lọ dà wọn bí kò lọ dà fá. Because bá ṣe ń sọ, a ní kàkà fún yín, ẹ ẹ fẹ́ kàkà. Ṣẹ́yìn lè kà, ẹ ẹ lè kà.
Ah, irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa.
Ẹ̀ ń wá jọ kí àtàṣàkẹ́. Ìbọn wọn máa jà ní ẹ ti mọ ìyàwó àfáà ni wọn.
Láwọn ẹ̀fọ́dẹ̀ sí bí.
Ẹ bá ka Kùránì ojú pátákó, ẹ dákun, ẹ ṣé.
Àwọn ò lè kà yẹn kan gbé ibi tó ti ní kọ́ na ojú wọn fọ́ síta ní Yorùbá lè ka ṣẹ́gẹ́ tó.
Irú àwọn tí Allah wife máa ń like yìí, this Quran chapter 4 verse 34.
No, torí àwọn ìyá wa báyìí kan la ṣe gbé tò lẹ̀, àwọn ìyá wa tí wọ́n mọ Lárúbáwá yẹn.
Ẹ nà torí àwọn obìnrin yẹn gan-an manipulate jù. Ó ní men are the protectors and maintainers of woman
Àwọn ni wọ́n ń kọ́ wọn ọmọ sílé kí lọ́jọ́ káwọn ọmọ di nǹkan táwọn ọmọ wa di. Allah ń sọ nínú Quran, ó ní pé àwọn ọkùnrin ní aláàbò lórí obìnrin.
Because Allah has made one of them to excel the other
Torí Allah ti ṣe ọkùnrin kó lágbára lórí àwọn ìyàwó wọn.
Because they spend to support them from their means.
Nípa bí wọ́n ṣe ń ná ọlá wọn fún àwọn ìyàwó wọn.
Therefore, the righteous women are devoutly obedient to Allah and to their husbands,
Àwọn obìnrin tí wọ́n gbọ́ràn làwọn obìnrin tó dáa tó gbọ́ràn sọ́kọ wọn lẹ́nu.
and guard in the husband's absence what Allah orders them to guard.
Tó bá jẹ́ tí ọkọ wọn ò bá sí nílé tí wọ́n ń ṣe aláàbò tó ń dáàbò bo àwọn nǹkan ní ọkọ wọn.
As to those women on whose part you see ill conduct,
Ṣé ẹ gbọ́ nǹkan tá Allah àti Muhammadu sọ mẹ́rin? Ó ní fún àwọn obìnrin tẹ́ ẹ bá fura sí.
one, admonish them first.
Ó ní àkọ́kọ́, ẹ kọ́kọ́ gbà wọ́n nímọ̀ràn.
Next, refuse to share their beds.
Ẹ̀ẹ̀kejì, ó ní kí àwọn ọkọ yín kọ́ forun dùn yín. Yá wa, ṣé ẹ gbọ́?
And last, beat them.
Ẹlẹ́ẹ̀kẹta, Allah àti Muhammadu ní kí ọkọ yín fọ́gi mọ́ yín lórí, wọ́n lè gún yín kọ́ ṣá yín ládàá.
So ìyá wa, ẹ̀tàn ẹ̀tàn máa lórí ẹ
Ẹ wo, Allah àti Muhammadu ní kọ́kọ́ yín lù yín pa, kí lẹ rí sí yẹn?
ẹ sáré gbé àlá sókè, ẹ kí n tẹ̀ wojú ìyá yẹn. Ìyá ṣẹ̀ lè tán kámẹ́rà.
Ms kan tó tẹ mic, ẹ bá wa play bíi tí Aisha ti complain pé tó máa fi ń kanra mọ́ òun tó bá ń kírun, tó ti fi wé ajá.
Tá a ti kà lẹ́ẹ̀kan yẹn.
Lẹ́ẹ̀kan ẹ lè kà á kí ìyàwó ẹ̀ tún gbọ́. Allah àti Muhammadu fi àwọn obìnrin wé ajá. Ṣe pẹ́sìn Islam kò yẹ ká fẹ́ kù láwùjọ? Àwa dẹ̀ ń pọ́n ẹ̀yin obìnrin lé pé ẹ̀yin lẹ́yìn ìyá wa, ẹ̀yin lẹ tọ́jú wa, ẹ̀yin lẹ bí wa. Allah àti Muhammadu wọn ò dẹ̀ pọ́n yín lé ọ̀rẹ́ níbi ẹ̀yin ó gbé.
Tí ẹ bá hùwà kan tó bíyàwó nínú, ṣé ẹ mọ tíyàwó yín lè fi yín wé? Ẹ̀yin
Ṣe fọwọ́ sí, ẹ má mú tiwọn moderator, ṣe fọwọ́ sí pé kọ́kọ́ yín lù yín?
A ní mo ti fẹ́ kán tan Mo fẹ́ kán ṣí kán tan kámẹ́rà gan.
Ẹ lè ṣí máìkì yín. Ṣe fọwọ́ sí pé kí ọkọ yín lù yín, ìyá wa?
Ọkọ̀ wọn lè ti panel bíi ojú wọn.
Olówó Èkó, olówó Èkó, olówó Èkó, ẹ ṣáà gbọ́n tèmi fẹ́ sọ.
Ṣe fọwọ́ sí pé kọ́kọ́ yín lù yín, ìyá wa? Ṣe fọwọ́ sí?
Ṣé rí Ẹ
Mo ní ṣe fọwọ́ sí kọ́kọ́ yín lù yín?
Yes or no?
mọ gbọ́n tèmi ẹ mọ gbọ́n tí mo fẹ́ sọ fún yín. Ṣé ń gbọ́ ní tèmi fẹ́ sọ fún yín ni pé
Ṣe fọwọ́ sí pé kọ́kọ́ yín lù yín? Mo ti gbọ́. Ṣe fọwọ́ sí pé kọ́kọ́ yín lù yín?
Yes or no?
Ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́.
Allah ló sọ bẹ́ẹ̀. Ṣe fọwọ́ sí?
Kò síbi tẹ́sí Islam ti ní kí kán kápá kó mọ̀ yẹn lórí.
Ah, ah, kí wàá ló sọ ńbẹ̀ yẹn?
Irọ́ ni.
Kí ló sọ?
Irọ́ ni, irọ́ ni.
Ah,
Wàláhì irọ́ ni.
Quran la kà.
Ms, ẹ tún ka ilé, ẹ̀ka ilé, ẹ̀ka ẹ̀ka
Ìyá ìyá wa
Àwọn Quran tí wọ́n lọ tún tukú
kẹ́ka ilé kẹ́tù ka ibi tó ti ní pé tọkọ
ìyá wa.
ẹ̀ ń tú Quran lódì, ẹ̀ ń tú Quran lódì.
bá nà pé kéèyàn kan má béèrè. Ẹ̀ka pápápá, ms, ẹ̀ka lọ, ẹ fi wọ́n lẹ̀.
Ó ní narrated Aisha,
Ẹ
Aisha ń ṣàlàyé pé
the things which annul the prayers were mentioned before me.
Aisha ní Muhammadu àti Allah ń ṣàlàyé fún àwọn nǹkan Yé, ó ní ajá, ràkúnmí, kẹ́tẹ́kẹ́tẹ́ àti obìnrin ló máa ń ba ìrun jẹ́.
If they pass in front of the praying people.
Ó ní tí àwọn nǹkan tá a sọ mẹ́ta ìtọ́ bá ti kọjá níwájú ẹni tó ń kírun.
Aisha said, "You have made us, we women, dogs."
Yé, Aisha wípé, Ah, Muhammadu ọkọ mi, ó ti sọ àwọn obìnrin, ó ti sọ wá dájá, ó fi wá wájá.
Olówó
Ah.
I saw the Prophet praying while I used to lie in my bed between him and the Qibla.
Aisha wá ní tí Muhammadu bá ti ń kírun, tóun wà lẹ́gbẹ̀ẹ́ kan tó wà níbi kíbla, wọn á máa
Whenever I was in need of something,
tóun bá ti nílò nǹkan, ah,
I would slip away, for I dislike to face him.
Ó lóun á yọ kọjá torí òun kórìíra kóun kọjá, torí ó ti pè àwọn obìnrin lájá.
Ìyá wa, ǹjẹ́ mọ̀ pé Ǹjẹ́ mọ̀ pé Ajá ni obìnrin nínú Islam?
Nínú Islam, wọn lájá lobìnrin, ìyá wa.
Ǹjẹ́ mọ̀ pé
Ms ẹ̀ka ibi tó ti ní tí ọkọ wọn bá lù wọ́n, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ àti béèrè.
Ok, ẹ jẹ́ kí n tún gbé yín
Ẹ bá dẹ̀ ti kà á tán, ibi tí Allah ti sọ pé tí ọkọ wọn bá fẹ́ pàpà sùn pé tó bá lọ́wọ́n ò ṣe, ó lọ́wọ́n màláìka máa gbé wọn ṣépè tílé àfimọ́.
Ẹ ṣe jẹ́ ká tiẹ̀
Olówó Èkó.
Ẹ kọ́kọ́ ka ilé fún wọn náà kọ́ mọ nǹkan obìnrin ò ní wúlò ní Islam.
ẹ jẹ́ ká tiẹ̀ ẹ ṣe ẹ ṣe ẹ ṣe sùúrù, ìyá wa. Ẹ ká jẹ́ kó mọ̀ wípé nínú Islam, bàbá tún lè fẹ́ ọmọ ẹ̀.
Islam ò pọ́n obìnrin lé.
Olówó Èkó. Olówó Èkó.
A máa kà á débẹ̀ fún wọn. Ms ẹ gbé sókè fún wọn, ẹ má ṣe yọ̀nà yẹn, gbé sókè wọn gbọ́.
Olówó
Narrated by Umar,
Ọ̀rúnmìlà náà báyìí.
Umar ṣàlàyé pé
the Prophet said,
Ọ̀rúnmìlà báyìí.
Muhammadu wípé Muhammadu wípé,
ẹ jẹ́ máa bá wa mix wọn on disturb.
Olówó
A man will not be asked as to why he beat his wife.
Allah àti Muhammadu ní tí baálé ọkọ bá lu ìyàwó rẹ̀ pa, tó fọ́gi mọ́ lórí, tó gúngò, tó ṣaládà, ó ní ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ àti béèrè pé baálé, kí ló dé tó ṣe lu ìyàwó rẹ̀ pa? Yé yé pa. Ẹ tún lọ gbé sí tí ọkọ bá lóun fẹ́ pàpà sùn pé tíyàwó bá ní baálé mi ó rẹ̀ mí ń sè.
Ibi tó ti gbàyàwó ọmọ rẹ̀ Ṣèyídù so ẹbí wọn
Olówó Èkó.
Please,
pé Muhammadu èsẹ ni à ń jírí.
Sahih Muslim 1436D. Abu Huraira.
Ẹ gbé sókè.
Olówó Èkó.
Ah, ìyá wa, mò ń bọ̀.
Ìyá, mò ń bọ̀. Ah,
Abu Huraira reported that Allah Messenger said,
ẹ bá mi máa pàkan bí ọlọ́ba náà, mò ń bọ̀, ìyàwó ẹ jọ̀ọ́.
When a man invites his wife to his bed
Tí ọkọ bá pé ìyàwó rẹ̀ pé ìyàwó mi máa bára mi gbẹ̀kọ́, ara mi ti kú, máa bọ̀
and she does not come,
tó sọ fún ìyàwó pé ìyàwó, mú ẹ̀yìn rẹ, kó o mú ọwọ́ rẹ, kó fi sí ẹ̀kan ẹsẹ̀ rẹ, kó o yọ̀dí sẹ́yìn, mo fẹ́ pàpà súpé.
Olówó Èkó.
And she does not come,
Tíyàwó yẹn ní baálé mi, mi lè yọ̀dí, mi lè kásẹ̀ sókè.
And he, the husband, spends the night being angry with her.
Yé, tí ara baálé gbóngílágìlá ti dìde bóun fẹ́ ti nǹkan bọ̀ nǹkan, tí ìyàwó rẹ̀ wá ní baálé mi ń ṣe, ó ti rẹ̀ mí, ẹ wo iṣẹ́ mi pọ̀ yìí ń ṣe kí làlá àti Muhammadu wá sọ o.
The angels curse her until the morning.
Ah, Allah àti Muhammadu fi àjọ obìnrin. Muhammadu àtàlá ni pé tí ilẹ̀ fi máa mọ́, àwọn màláìka máa gbé ìyàwó ṣe pé ìpè ìwọ sórí ibú ni ó ṣòfò ní ìpè ńláńlá Màláìka ṣẹ́ tí ilẹ̀ àfi mọ́.
Ẹ pé nínú Islam, obìnrin ò jẹ́ nǹkan kan kọjá sex machine. Ẹ bá mi tẹ́ F1.
Ṣé ẹ̀sìn lélẹ̀ ẹgbẹ́ sí àgbákò ní ẹ̀sìn Islam?
Ẹ ẹ kẹjá kábí tí Muhammadu ti fa ìsá náà.
Ah,
Ẹgbẹ́ sọ pé olówó Èkó.
Olówó Èkó.
Russian
Ms tó ní bọ́ọ̀kù sùn ní kẹ́kà fún ìyàwó àyẹ̀wò ọmọ Muhammadu.
Olówó Èkó, ṣé ẹ ti parí ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ?
Ìyàwó Yusa sẹ́mọ̀ pé Muhammadu bókun sùn. Muhammadu ó lè dó ó lè dó ayé, ó lè dó ìjà lọ.
Èmi ò No now.
Ms ẹ̀ka tó ti bọ́ọ̀kù sùn fún wọn.
Ok, ẹ ká kàbẹ̀.
Àní
Muhammadu ó lè dó ìjà.
pé ká mọ́ sẹ́ẹ̀sì kankan nísìn.
Ẹ nílò ẹ̀sìn, ìyá wa, bẹ́ẹ̀ ni ẹ fi wọ́n lè moderator. Ẹ nílò ẹ̀sìn. Ẹ̀sìn kò ní ìwúlò kankan. Tẹ́ bá wò, kò sí nǹkan tẹ́sìn mú wa fún wa lẹ́yìn pé kàn wá dájà lé láàrin wa, ó dá Ìyẹn nìkan ni ẹ̀sìn òmú rẹ̀ pọ̀ wá.
Ó dá àárín wa rú.
Ẹ̀rí tọmọdé máa bú àgbàlagbà tí ó bá ti ṣẹ̀sìn ẹ̀.
Ẹ àáfà kan, àáfà kékeré A máa bú àgbàlagbà.
Àwọn ìkéré á máa bú àgbàlagbà. Ẹ wo bàbá Mùdírù Mọ́rí kàsìnsìn, ẹ wo gbogbo àwọn ọmọ ìkéré tí wọ́n ń bú bàbá yẹn lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí náà ni. So kí lẹ̀sìn mú wá fún wa? Ìjẹ́ ọmọ Yorùbá wa, a ní bọ̀wọ̀ fágbà. Kí ni ẹ̀sìn mú wá? Ẹ wo bí ọmọ olúwo yẹn, ọmọ àlè yẹn, kò sẹ́ni tí ó lè bú, kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ sí lórí ẹ̀sìn náà ni. Kẹlẹ́ fi mọ̀ pé ẹ̀sìn kò da láwùjọ.
Àti Saheed ọmọ ewúrẹ́.
Sókè.
So narrated by Ibn Abbas.
Àti bí ọmọ Saheed Kamẹ yẹn, ọmọ àlè, ọmọ màálù yẹn, kò sẹ́ni tí ó lè bú. Ẹgbẹ́ sókè.
Olówó Èkó dà.
Narrated by Ibn Abbas.
Ẹ gbọ́ bí ẹ gbọ́ bí ẹ má ti lọ.
Ibn Abbas ṣàlàyé pé
I, Muhammad, put on her my shirt
Ah, Alọ́ba.
Muhammadu sì bọ́ṣọ rẹ̀
Àkànbí Alọ́ba.
that she may wear the clothes of heaven.
Pé á lè wọṣọ náà gẹ́gẹ́ bí aṣọ àlùjọ náà.
And Muhammad slept with her in her coffin.
Ah, Muhammadu sì kó pàpàṣù pé ìbálòpọ̀ láàrin ọkọ sáya fún òkú tó ti kú nínú sàòkú.
That I may lessen the pressure of the grave.
Òun á lè bá dẹ ìyanu sàòkú.
Muhammadu bókun sùn bẹ́ẹ̀ yẹn.
She was the best of Allah's creation to me after Abu Talib.
Ó lóun ló dájú lẹ́yìn Abu Talib nínú àtàlàdà.
The Prophet was referring to Fatima, the mother of Ali.
Muhammadu ń bá Fatima ìyá Ali wí.
The Arabic word used here for slept is itajat.
Èdè ìbálòpọ̀ pàpàṣùpé níbí báyìí ó ń jẹ́ ìstájà.
Ìyá àti bọ́lẹ̀ o. And literally means lay down with her.
Ẹ má kà lọ. Tó túmọ̀ sí pé kókó ìbálòpọ̀ pàpàṣùpé fún òkú tó ti kú.
It is often mean to mean lay down to have sex.
Ó jẹ́ pé ìstájà túmọ̀ sí ìbálòpọ̀ pàpàṣùpé, doggy, cow, banana.
Muhammad is understood as saying that because he slept with her, she has become like a wife to him.
Muhammadu pẹ̀lú àgbọ́yé bó ṣe bá sùn yẹn, ó jẹ́ kó yé wa pé ó ti dìyàwó rẹ̀ báyẹn.
So she will be considered like the mother of the believers.
Allah lè rí òkú tó bá sùn yẹn gẹ́gẹ́ bí ìyá àwọn Muslim.
This will supposedly prevent her from being tormented in the grave.
Eléyà lè bá dẹ ìyà inú isà òkú.
Since Muslims believe that as people wait for Judgment Day, they will be tormented in the grave.
Nígbà táwọn Muslim ti ní ìgbàgbọ́ pé tí àwọn bá ti kú, ìyà máa ń jẹ wọ́n nínú isà òkú.
To reduce the pressure here means that the torment won't be as much.
Láti bá dẹ ìyà inú isà òkú bíbá yìí túmọ̀ sí pé
The torment won't be as much because she is now a mother of the believers.
ìyà náà ò ní pọ̀ torí bó ṣe bá sùn yẹn, òkú yẹn ti di ìyá àwọn Muslim.
After Muhammad slept with her and consummated the union.
Lẹ́yìn tí Muhammadu tó bá ṣe pàpà súpé.
Ó bá òkú sùn. Muhammadu ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe kíni, tó kọ́kọ́ bá òkú sùn.
Ẹja wá pa bí tí Muhammadu ti jalè àlọ́ kó ló.
Sallallahu alaihi wasallam.
Ah, ah, ọmọ Àkànbí èèyàn wà lókè, Mr. Kí lórúkọ ẹni, Ignite Global Trade, ẹ tan mic yín.
Kànbí ọlọ́ba ti pẹ́ tó máa rá kànbí báyìí.
Àkànbí, ẹ ká máa ṣe díẹ̀ díẹ̀.
Mo escape lọ́wọ́ ẹ̀.
Ó yá, Mr. Ignite, à ń gbọ́ yín.
Ilẹ̀ ti ilẹ̀ ti mọ́ kó tó já.
Olórí kò yá yẹn fọ́ fún yín, ó fall in love gidi gan ni.
Ọmọ ẹ̀jẹ̀ Muhammadu ní ṣẹ́gẹ́ẹ̀tì.
Ọmọ ẹnu ẹnájì Muhammadu ni.
Muhammadu náà wá.
Ṣé Muhammadu ni?
Good evening.
Good evening, ẹ káàbọ̀. Àmì tó ń sọ̀rọ̀ báyìí, ṣé Ignite ni àbí Rema?
Ignite.
Ok, à ń gbọ́ yín, Ignite.
Yeah, well done. Yeah, I've been following this for the past 40 minutes and it's very, very interesting. It will interest you that I'm a Muslim, but I'm an academia. So I'm interested in something like this. Now, me coming here, I have some questions.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Oh, ẹ má bínú. So tí mo ṣe join ibi, mo kàn ní àwọn questions kankan. I'm not here to argue or to prove you wrong or anything. I want to add to the existing knowledge. Now, you have been, I must say, you have convinced me more than enough. As the fact that I'm allergic, I've been seeing a lot of things. Now, I want to ask a question. Islam that you are talking about, then sọ yìí, ṣé intent try láti sọ fún wa ni pé Islam àbí generally Yorùbá, ó kẹ́ jẹ́ sọ pé Yorùbá, I need any religion. We should just be and everything is fine. Is that the point?
100%.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé àwọn òbí wa máa ń sọ kinní kan nígbà wọ́n máa ń ní ìwà lẹ̀sìn. Ó fi níyẹn yé yín torí ìwà wa tẹ́lẹ̀ wọ́n ti kọ́ wa ká jẹ́ ọmọlúwàbí, ká mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, ká ṣe dáadáa, ká má ṣe bàjẹ́, ká má tẹ̀gẹ́ pé gbogbo nǹkan yẹn a ti ní ìwà ní ọ̀dọ̀ wa tó jẹ́ pé pẹ̀lú ìwà wa a ti mọ nǹkan tó dáa, a ti mọ nǹkan tí ò dáa, a ti mọ òfin ìlú, gbogbo ẹ̀ la ti ní. Kí ni ẹ̀sìn kàn mú wa lásán pé ìpínyà? Tẹ́sìn tó dé, a ti mọ Ọlọ́run Elédùmarè. Ìgbà tẹ́sìn dé, kí ló mú wá? Ó ní ọ̀nà báyìí ní kẹ́ lọ, ọ̀nà báyìí ní kẹ́ lọ. Gbogbo nǹkan tó dẹ̀ mú wá, ó kọ́kọ́ gba orúkọ wa, ó gba ìmúra wa, ìjẹun wa, ìwọṣọ wa, ó ní ká má lùlù, ó ní ká má jó. Gbogbo nǹkan wa ní ò bá lára mu. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ gan, ó ní kẹ́ sọ Lárúbáwá. Ṣé ẹ rí i pé ìkónilẹ́rú ọpọlọ ni? So a nílò ẹ̀sìn. Tẹ́ bá wò gẹ́gẹ́ bẹ́ni tó bá ní tó bá wá expose, kí ni ẹ̀sìn máa ń mú wá fún yàn? Ìpadà sẹ́yìn. Nǹkan tí arákùnrin yẹn ti ṣe ní ọdún 1004 years ago, òun náà lè máa máa ṣe. Kò sí ẹ tẹ́ bá ń ṣe ẹ̀sìn, ẹ lè lo nǹkan kan. Bẹ́ẹ̀ ṣe ń lo fóònù yìí gan, ẹ̀ṣẹ̀ ni fún Muhammadu. Bẹ́ẹ̀ ṣe ń wo TV, tẹ́ ń gbọ́ rédíò, gbogbo nǹkan yẹn ẹ̀ṣẹ̀ ni. Ẹ lè jẹ́ orúkọ Yorùbá mọ́.
Olóyìnbó wá ẹ̀kẹ́ dábìrì yẹn padà fáwọn gan pé kí ni experience wọn nípa ẹ̀sìn, kí ni ìwúlò ẹ̀sìn.
So Kí lẹ wá rò pé ẹ̀sìn mú wá? Kí lẹ rò bí ẹ̀sìn ṣe fún wa? Tẹ́ bá dẹ̀ láìpẹ́.
Okay, thank you, thank you very much. Actually, I've been to several countries, especially when I'm doing my second PhD. Basically, ìdí tí mo fi lọ Saudi, ẹ má bínú, kò ní flow dáadáa ni.
Ẹ bá wa sọ Yorùbá.
Basically, ìdí tí mo fi lọ Saudi ń gbà yẹn, àwọn nǹkan kan wà, let me tell you, èmi lọ lé kí ó dáadáa, dáadáa. But unfortunately, mi ìran ọmọ mi kankan lọ lé kí ó as at now, for now. Reason being, there are a lot of things apart from pé Yorùbá àti culture in this Islam. Àwọn nǹkan wà tí mo máa ń rí bóyá torí exposure tèmi, bla bla bla, tó yẹ pé ẹ̀rù ń bà mí láti jẹ́ ọmọ kó ní irú mentality àti orientation yẹn, torí pé mo believe pé tí o bá ṣe torí pé exposure tèmi àbí pé I'm an academia purely, mi ní rí manage. Kò dẹ̀ sí nǹkan tó sọ fún mi pé àwọn ọmọ tó ń bọ̀ yìí máa rí manage. Let me give you two practical example. Àwọn markaz, àwọn markazi kan tó máa ń pera wọn, àwọn markaz, ẹ máa wá fáyìn àbí? I'm a Muslim o, I'm Alhaji o, I don't against Muslim o. Now, ní tí mo discover ni pé gbogbo ọmọ tó bá ti lọ ilé kí ó kan tó ka kí ó lọ́dọ̀ àfa kan, kò sí nǹkan táfà yẹn lè ṣe tó lè wrong lójú rẹ̀ mọ́, which is psychologically wrong. It means
There is something. Ó ní àwọn ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn ọmọ kan ń bú Mudiru Merkas, àwọn kan kíní yìí tó ṣẹlẹ̀ ni pé religion yẹn gangan ló fa problem yẹn. They are saying some people as authority, which is not. So they don't want to care either. In fact, ara àwọn fíẹ̀ tèmi ni pé wọ́n sọ pé kọ́mọ má kúnlẹ̀ fún ìyá rẹ̀, kó má dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀, kó má sì kíní kan. Me, I don't agree with all those things, but ọlá pé ibi tí mo wà yìí, mi mọ iye èèyàn tí ń gbọ́ mi, and I'm a businessman. I need to protect a lot of things from myself. But the truth of the matter is, tá a bá wò critically, psychologically, a rí i pé bí ẹ ṣe sọ, religion have been causing a lot of problem. Now, the only way tèmi rò pé a lè fi manage ẹ̀ ó ní ká get àwọn èèyàn more exposed and exposed and exposed. Mind you, ní táwa bá lọ́dọ̀ bàbá wa tó bí wa ni pé ẹ kírun, ẹ ṣe lé, ẹ ṣe lé, which is our option. Bá ṣe bí wa síbẹ̀ ni ọ̀dọ́ àti l'option, bá ṣe bí wa síbẹ̀, orientation ta ní nìyẹn. Notwithstanding, at a point mo sọ fún gbogbo yẹn pé I'm not doing any other thing ju pé ìrun tán ni mo kí òun yìí mo kí àwọn gbogbo nǹkan yòókù, forget about it, because it's becoming, ó ti ń ju nǹkan tí a rò lọ. So to me, I want to agree with you partially, but I don't want to agree that pé you are condemning Islam, you are condemning Quran, you are but I want to agree psychologically that what you are saying, if you are, the truth of the matter is, tá a bá wo ẹni tó wà successful jù láyé, nínú àwọn tó wà successful jù, ẹ rí i pé àwọn tán ṣe ẹ̀sìn òsín bẹ́ẹ̀. Tá a bá wo, that's the reality. So there is no any concrete or empirical evidence tó sọ fún ọ pé ó dìgbà tó bá ṣẹ̀sìn kan tó lè jẹ́ nǹkan kan láyé àbí kan tó lè jẹ́ anything. That's the reality. So I want to agree with you partially, but please, I don't want you to be doing it as if you are against some religion. Tí o bá ṣe irú èmi tí mo follow rẹ̀, tí mo understand yín practically, psychologically, 80% gbogbo ẹni tí ẹ ti gbé wá sókè, they seems and they believe you are entaku Islam, which means I'm not saying it from that angle. So that's all I have to say. I appreciate
Ok, ẹ jẹ́ kí èmi kàn sáré dá yín lóhùn. Àwọn tó ń wò pé bóyá à ń tako Islam àbí à ń condemn Islam, a ò condemn Islam, a ò dẹ̀ tako Islam. We are spitting the facts about Islam. À ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé Islam belongs only to the Arabs. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwa ọmọ Yorùbá. It was brought for colonization and land grabbing. Wọ́n fẹ́ wá fi gbalẹ̀ ni, wọ́n fẹ́ fi pa wá ni, wọ́n fẹ́ fi bayé wa jẹ́ ni. So the earlier the better. Yín tẹ́ ń sọ pé ẹ̀ ń ṣe Islam, pé ẹ̀ ń kírun, ẹ̀ ń ṣe kinní kan, if you understand Islam, ẹ mọ̀ pé Islam, irun tẹ́ ń kí, àwọn ẹlẹ́bọ ló ń kírun, àwọn tó ń bọ ṣìgìdì. Allah fún ara ẹ̀ tẹ́ ń worship, tẹ́ ẹ̀ feel pé òun lọ́lọ́run, Allah ò kì í ṣe ọlọ́run, ṣìgìdì ni. Ṣe get? And tẹ́ bá tún wo Quran yín dáadáa, Quran yín gan sọ wípé a kò rán òjíṣẹ́ kan níṣẹ́ àyàfi pẹ̀lú èdè àwọn èèyàn ẹ̀. That is to tell you that, in fact, it is there in the Quran that Muhammad was sent only to the Arabs. Òun ló sọ bẹ́ẹ̀ fún ara ẹ̀ pé àwọn Àràbù náà rán òun sí bọ̀. Àwọn àáfàá máa lọ múbì kan jáde níbi tí wọ́n sọ pé ẹ ọ̀nà tí Muhammadu sọ pé wọ́n rán mi sí gbogbo ayé nígbà tí wọ́n rí pé ó ń dá wàhálà lẹ̀. So Muhammadu, àwọn Lárúbáwá ló ní. Allah, ṣìgìdì àwọn Lárúbáwá ni. Ṣe get? Kò kàn wá rárá. Reason tó fi jẹ́ pé tẹ́ ẹ bá sọ pé kí bó jẹ́ ṣe wá yìí, kò lè coexist. There is no way you Muslim ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ máa gbé pẹ̀lú àwọn èèyàn gidi, because àwọn tó ń ṣe Islam, to me, èmi lèmi sọ o, àwọn tó ń wà, they are not mentally fit. They are not stable mentally, because if you are stable mentally, you are reading something that tí o kì í ṣe díẹ̀, you don't understand what you are reading, wàá sọ pé òun worship nǹkan kan and ó jẹ́ pé ráyìn Yorùbá wàá ń sọ èdè elédè láti worship nǹkan kan, then something is wrong. Téèyàn, ẹ ṣe sùúrù, ẹ gbọ́ mi dáadáa o, téèyàn bá lè ronú dáadáa, ó yẹ kó mọ̀ pé, ah, something is wrong somewhere now. Báwo mo ṣe máa sọ èdè kan tí òun ṣe èdè mi láti máa fi sin Ọlọ́run kan tó dẹ̀ dá mi ní Yorùbá? Tọ́lọ́run yẹn bá jẹ́ pé ó fẹ́ kí n máa sìn òun ní Lárúbáwá, ilẹ̀ Lárúbáwá ló máa dá mi sí now. This is common sense. So téèyàn bá lè lo common sense ẹ̀, á mọ̀ pé Islam yìí irọ́ ni.
Mso, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ní ìbéèrè kan kẹ́ tó gbé àáfàá lọ sínú Quran. Mo kí gbogbo lélẹ̀ kan sí. Bàbá wa elect, ṣe wà ń bẹ? Ẹ bá mi unmute. Ẹ mention statement kan, mo fẹ́ béèrè statement yẹn. Like, ṣe lè define kí ni ẹ mí pẹ̀lú èèyàn tó bá wà, bóyá ẹ ní expose? Yes, expose, you use the word expose, pé maybe bóyá àwọn tó ń gbé Islam líle líle, àbí maybe they are not exposed. So ṣe lè ṣàlàyé what do you mean by expose? Bóyá expose lẹ lò àbí you understand bẹ́ẹ̀ ṣe pé.
Wọn láwọn next exposure.
Okay, yeah, exposure.
Indirect question.
Then what did you mean by that exposure? Like, tell me, like, Kẹ́ ẹ ṣàlàyé.
In this context, tí mo mean pẹ̀lú exposure ni pé the ability to think critically and objectively. And nǹkan tí mo rò pé ó máa jẹ́yàn dé level yẹn òun ni pé when you read deep and you research more about things. Maybe I say it from this angle: method of knowing márùn àbí nǹkan ni tenacity, authority, intuition and all other things. The issue of religion is the problem pé method of knowing, authority, method of knowing, and this is one of the best method of knowing. When people are engaged in it, is very hard láti kó mbẹ. How really? Bible, Quran, every other thing, our parents, they are our authority. There are some things we know from them automatically. To correct that belief, ó dìgbà tí wọ́n bá dára level kan tí wọ́n gangan bá lè ronú objectively. Then
Okay, bàbá Gleti, ẹ má jẹ́ ká sọ generally now, based on the topic tá à ń sọ, like ṣé àwọn ìwé Islam tẹ́yìn ti kà ni ó fún ẹ̀yin ní less, like tẹ́yìn ò fi gbé líle líle, tẹ́ fi feel like okay, àwọn tó ń gbé bí wọ́n ṣe ń gbé yẹn, maybe because they are not exposed, or ṣẹ́yìn feel like pé ìmọ̀ ìwé Islam tẹ́ ti kà àbí mọ́ outside ìwé, outside from Islamic ìwé, ṣé òun lẹ fi feel like pé ẹ̀yin wà less not gbé líle líle bíi tàwọn yẹn?
Ẹni tí mo rò ń bẹ̀ ni pé maybe I read from different angles as a researcher to come to a conclusion.
Is it the same Islamic book or different book?
Different book. If you keep reading Islamic book, then you not be objective in your thinking, and that does not define that you are exposed in that particular thing. Tẹ́ ẹ bá bóyá mo fẹ́ ka nǹkan nípa ẹ̀sìn nísìnyí, religion, àbí bá a ṣe ń sọ ní tá à ń sọ yìí, tí n bá ń ka ìwé Islam nìkan, mi ì lè sọ pé mo wà exposed, torí tí n bá débi nísìnyí, tí mo sọ fún yín náà ni pé Kùránì wa sọ báyìí, Ànábì wa sọ báyìí, ní tẹ́ ń sọ ò rí bẹ́ẹ̀, ìmọ̀ ta kò yín ni.
Ok, bàbá mi, bàbá mi Gleti, ká má pẹ́, gbogbo àwọn ìwé tẹ́ ti wá kà yẹn ní different different book tó ti yàtọ̀ sí ìwé Islam, àwọn wo lẹ ti wá rí tó jẹ́ wípé wọ́n ń support àwọn ọ̀rọ̀ tí Islam ló ń sọ nínú àwọn ìwé wọn?
Actually, different scholars and authors ni wọ́n ní different views nípa gbogbo kínní. There are àwọn kan wà tá ń support pé okay, religion generally, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan wà tán believe pé torí pé àwọn nǹkan kan wà táwọn scientists ṣẹ̀ṣẹ̀ ń discover, bóyá tán wá lè link mọ́ Quran, wọ́n believe pé ó rí.
No, so So eléyìí tèmi béèrè, mi béèrè every scholar ló ní àwọn nǹkan tẹ̀ sọ ìtawà dẹ̀ mọ̀, like gbogbo àwọn research tẹ́ ti ṣe, tẹ́ ti ka different book from different country, from different ideology, àwọn èwo lẹ́yìn rí tó ń support the ideology of, ẹ jẹ́ ń lo example kan, bóyá bí the ideology of Adam and Eve, àwọn ìwé wo àbí àwọn scholar outside Islamic jurisdiction, outside Islamic mindset?
To be realistic, I mean,
Yeah, àwọn outside scholar wo tó jẹ́ wípé they are not Sahih Bukhari, they are not Muslim, they are not Alitabari scholars, tó jẹ́ pé they also agree with the Adam and Eve concept?
And this is it, to be realistic, I must say this. Mi ò rí any outside Islamic scholar tó support or Islamic book tí yóò ṣe Islamic book àbí tó relate mọ́ tó support kìíní ẹ̀. But that does not mean pé kò sí, ó lè jẹ́ pé dèdè ibi tèmi kàdé nìyẹn. This is knowledge. But to me, èmi ò tí ì rí.
Ok, ẹ ṣé gan. Mo kàn fẹ́ wo àwọn ibi tí bàbá ms ẹ lè gbà láti bẹ̀yẹn tẹ bá dẹ̀ fẹ́ jẹ́ kí a máa káwọ́nù Kùránì ẹni wọn. Ẹ ṣé o, mo kí gbogbo lélẹ̀ kan sí o, bàbá mi Àkànbí, just ọba Mr Ajayi, ọmọọba olówó Èkó, mo kí gbogbo lè ms ṣe wà ń bẹ àbí kí a gbé. So bàbá mi Gleti, ká ní pé bẹ́ẹ̀ ṣe lọ pé ẹ ti lọ ẹ̀dẹ̀ tí mọ̀ kọ́, ó máa ń da kéèyàn bá àwọn ọ̀jọ̀gbọ́n náà tán ti rìn díẹ̀, so téèyàn nǹkan téèyàn bá ń sọ, ó máa tètè máa yé wọn, kò ṣe ní pé èèyàn ṣe ń lọ nǹkan mọ́ wọn lẹ́sẹ̀. Tá bá dẹ̀ wo Àlùkùránì yẹn dáadáa, ẹ sọ pé ẹ kéwú, ẹ ti gbogbo ẹ ti máa yé yín pé àwọn tó ń gbé ẹ̀sìn nílé àtàwọn tó kàn ń gbé bó ṣe wù wọ́n, ó kàn wu àwọn tó ń gbé ní bí àwọn ṣe ń gbé, that is their own decision. Ṣe rí àwọn tó ń gbé ẹ̀sìn tẹ́rí pé wọ́n ń gbé líle yẹn, they are doing the religion bí ó yẹ kí religion yẹn ṣe rí gangan gan. Àwọn gangan ló ń ṣe ẹ̀sìn yẹn. Àwọn tẹ́rí pé wọ́n sọ pé à ká má bá ká má kúnlẹ̀ fún ìyá wa, ká má ṣe kinní yẹn, àwọn gangan ló ń ṣe kíni, àwọn gangan ló ń ṣe ẹ̀sìn yẹn. Ṣe wá rí àwa tá a rò pé ah, àwọn yẹn ti ń gbé lókè jù, àwa la kàn ń a kàn ń mú létí wọn ni, a kàn ń bá wọn jórúkọ bíi pókè mo kàn ń sọ òyìnbó Pé mo sọ òyìnbó does not make me American girl àbí UK girl. Mo kàn bá wọn sọ èdè yẹn ni. So bó ṣe rí náà nìyẹn pé àwa tá à ń ṣe Islam, tá a bá wá ń rí àwọn, bóyá irú àwọn Boko Haram, àwọn ISIS, àwọn kìnìún wọ̀nyẹn, tá a bá rí wọn bẹ́ẹ̀ ni pé, ah, àwọn yẹn ń gbé ẹ̀sìn líle líle. Àwa táwa rò pé ara wa ní Islam, ní Muslim yẹn, a kàn ń bá àwọn yẹn ń jẹ́ Muslim, Muslim, Muslim ni. Ṣe rí àwọn yẹn gangan gangan gangan, àwọn ló ń tẹ̀lé the authority. Authority tá à ń sọ yẹn, àwọn gangan ló ń follow the rules and the regulation in Islam, torí according to
Meaning in tí Quran gbé wá gẹ́gẹ́ ni pé it should be líle líle.
Bẹ́ẹ̀ ni, cause in Quran, a máa gbé Quran fún yín, a máa kà á sí kẹ́ bá lè mọ̀ pé everything tẹ́ rí pé wọ́n ń ṣe yẹn, they are following the rules and regulation given to them in Quran.
Ẹ fún mi ní méjì, ẹ fún mi méjì.
Ok.
Ẹ bá fún mi ní argue rẹ̀, mo kàn fẹ́ mọ̀ lásán.
Ẹ jẹ́ àgbé Ẹ̀yin tẹ̀ máa kà tí tẹ̀ mọ alukurani kà. So ẹ jẹ́ àkọ́kọ́ lọ sí Quran 9 verse 29. Ẹ jẹ́ n lo second phone mi so that ó máa wà easy for me, kò ní di pé màá ṣe lọ máa gbé kiri. So àwọn tó ń ṣe é, tá a rí pé bó ṣe ń ṣe yẹn, they are following Rasulillah and sorry o. Ẹ̀yin náà lè ṣí o, ẹ lè ṣí lọ́dọ̀ yín so that àlejò máa wò.
Mi ò ṣe ẹ kàn display rẹ̀ kí n.
Ok, wàhálà, ah, ẹ gbà mí, fóònù mi ti yàn gidi. Ẹ mẹ̀ṣẹ̀ lè bá ń gbé Quran 9 verse 29 wá. Ah, ah, fóònù mi ó fọ́n ni o. Ṣé mi ní delete TikTok yìí báyìí?
Èèyàn kan ń type, ó ní "MS wake up", ẹ fẹ́ kí n sùn ni.
Ẹ bá ń gbé Quran 9 verse 29.
Big Joe, ẹ̀yin náà ẹ lọ get fóònù gidi.
Kò ṣe báyìí tẹ́lẹ̀, ṣe bí mo sọ fún yín bẹ̀rẹ̀
Àṣẹ òrìṣà wà bẹ́ẹ̀, pè wọ́n kán bá yín gbé sí i. Ẹ ti jẹ́ àwọn àjẹfẹ́ rest yẹn, so ẹ jẹ́ continue.
Kèmí ìmọ̀ pé ti ganu sí bẹ́ẹ̀dì mi, ìmọ̀ kan tó ń ṣe fóònù mi, ó kàn ń ṣoríkórí.
Ẹ lọ tà á kẹ́ ẹ rà mí náà.
Àbí kí n ta kí n fi ra ṣájà. So bàbá wa Glet, ẹ já wo bíbá yìí, this Quran 9 verse 29, yeah, sorry, Quran 9 1 1 2 3. Ẹ já gbọ́ nǹkan tí mi ìmọ̀ ṣẹ́ lè bá mi kà á lárúbáwá since tẹ́ sọ pé.
Ẹ já sọ lè boko lọ́dà.
Ok, ó ní, "All believers," Allah ló ń sọ̀rọ̀, "fight the
Wọ́n ti Ẹ má kà, ẹ má kà, ẹ ká, ẹ ká, ẹ ká mọ̀ pẹ́ pàpà àyàn pọ̀.
Ṣe máa kà tán? Ó yá. Ok, ó ní, "Fight the disbeliever around you." Ẹ máa gbógun ti àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí tí ń bẹ ní agbègbè yín. "Let them see fairness in you." Ẹ jẹ́ kí wọ́n rí ilé kókó ní ara yín. You know that Allah is with you, those who might do of him. Kẹ́dẹ̀ mọ̀ pé Allah ń bẹ pẹ̀lú yín, ó dẹ̀ kó àwọn tí wọ́n ń ṣe nǹkan tóun bá sọ, ó kó wọn jẹ. So ṣé rí ẹ̀yin lè ka this particular verse kẹ́yìn feel like, okay, èmi ò need láti bá neighbor mi jà. Ìyẹn jẹ́ personal decision ti tọ̀dọ̀ yín and based on humanity àbí other nǹkan tẹ́ bá ní ìyẹn lára tọ̀dọ̀ yín, bóyá nǹkan tẹ́ kọ́ lára ìyá, lára bàbá, environment tẹ́ gbé, ìyẹn lẹ́yìn fi take decision yẹn. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíì máa ka bíbá yìí, ó dẹ̀ máa rí pòkè nǹkan táwọn nílò láti ṣe nìyí for them, for Allah to love them, for Allah to. So ẹ̀yin tẹ́ bá wá decide pé ẹ fẹ́ ṣe nǹkan tí àyà yìí sọ, ẹ̀yin ń lẹ disobey Allah. Ẹ kàn feel like láti ṣe àwọn nǹkan míì tí ó wù yín láti ṣe. So àwọn tẹ́ wá ń rí tẹ́ pé they are following this ìta wá rí wọn bẹ́ni pé àwọn tó ń gbélé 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 yẹn, they are following what Allah has them to do. Ẹ jẹ́ ká tún ka verse míì. Ẹ jẹ́ ká Quran 9 verse 29, so a lè tún gbọ́ nǹkan tí Allah sọ ń bẹ̀ tó ń bá wa sọ̀rọ̀.
Actually, èyí tẹ́ kọ́kọ́ kà yẹn, ọlá pé mo ti promise pé mi ò fẹ́ argue rẹ̀.
No, ẹ má sọ pé ẹ fẹ́ argue. Tẹ́ bá ní anything láti sọ nípa ẹ̀, that's mi ò
Because I'm not here to prove any point pé mo right.
No, this is not about proving any point. Ẹ̀yin máa sọ sí nǹkan tẹ́ rí síbẹ̀ yẹn, maybe ó ní nǹkan tẹ́ fẹ́ yọ.
Ẹni táwọn àfáà mọ̀ ń sọ ni pé 40 ló wà bẹ́ẹ̀.
Ok, ẹ jẹ́ padà gbọ́.
Inú mi ṣe bí mo ṣe rò pé ẹ máa ṣe tú kọ́ ni ẹ ṣe tú. Mo ti rò pé ẹ máa tú pé ẹ pa wọ́n.
Torí kọ́ta là kán pààyàn, kán pa nǹkan ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wọ́n ti tú sí lightly, but ìbáà jẹ́ pípa.
Ẹ̀hẹ́, so mo láìgbọ́n ṣe tu bọ́ sẹ́rí tí wọ́n ṣe tu yẹn náà.
Ẹ sà, ẹ máa gbọ́ sà, kò sí bí wọ́n bá ṣe tú, ìbáà jẹ́ pípa ẹ, ìbáà jẹ́ pé máa ṣépè fún wọn. Number one, èèyàn tó bá wà normal sense, torí pé èèyàn kan ò ṣe nǹkan tó ń ṣe, kí ló dé tó fẹ́ máa bàjà fún?
Of course.
So tó bá táwọn tó bá wá tu ní èdè Gẹ̀ẹ́sì, tó bá fi máa ṣépè fún, abuse them, on a normal sense, èèyàn á ti máa rí pé òkè ìwọ tí ètò yìí pé mi ìṣẹ̀sìn yẹn, kí ni mo fẹ́ lọ máa bú ẹ fún tó bá tẹ́nì bá wà in a right sense. So àwọn irú bí ẹ ti pè é tẹ pé kọ́tàlá yẹn, àwọn àáfà wọn tiẹ̀ ní sọ pé fight, wọ́n lè ní ẹ má bá wọn ṣe nǹkan tó ń bá ń ṣe. Nǹkan tí àáfà máa tó sí fún àwọn èèyàn wa nìyẹn, and that is the purpose of this our platform, ká lè ka nǹkan tó wà ń bẹ̀ yẹn gẹ́gẹ́ bí ó ṣe wà ń bẹ̀ fún àwọn èèyàn wa.
Okay, that's my
So ẹ jẹ́ ká tún wo àyà yìí, which is Quran 9 verse 29. So ẹni tó bá ka bíbá yìí náà, tó take it to action, kò jẹ̀bi now. He only follow the rules of Allah. Òfin Allah lélẹ̀. Ó ní fight those who do not believe in Allah and the last day. Ẹ máa bá àwọn tí wọn ò gbà fún Allah àti ọjọ́ ìkẹyìn, ẹ máa bá wọn jà. Nor comply with what Allah and his messenger has forbidden. Tó yẹ pé àwọn nǹkan tí Allah àti òjíṣẹ́ wọn ti ní kẹ́ má ṣe o, àwọn ló ń ṣe. Nor embrace the religion of truth. Àwọn tí wọ́n ṣe ìsìlámù, from among those who were given the scripture, lára àwọn tí wọ́n fún ní ìwé. Until they pay the tax, títí wọ́n máa fi sanwó jizya, willingly submitting, fully humble, títí tí wọ́n máa fi sọ wọ́n di ẹni kíní. Ṣé wọn pé tẹ́yìn bá ka bíbá yìí, tẹ́ feel like, okay, ah, why do I need to fight with my neighbor? Ìyẹn personal decision tí yín nìyẹn, 'cause ẹ rí i pé kí ni mo fẹ́ bá neighbor mi jà fún, torí pé kò ṣe ẹ̀sìn Islam. But tó bá ti di wípé àwọn ẹlòmíì tẹ tí irú particular verse yìí, táwọn 100 bá kà á, probability wà wípé àwọn èèyàn 80 or 70 or 60 wọ́n máa ṣerú kínní ó wà. So
Ah, okay. I have a question. Is there any case study? You can give me two case study that prove that 80% are Muslim or so, they follow this particular words, bó ṣe wà yẹn, in the real life.
Àwọn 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 ISIS, who are they?
Is there any?
Okay, ó tiẹ̀ ní fídíò kan tí mo fẹ́ play. One this Texas, oh, ṣe máa take me time láti lọ wá báyìí. There is one Texas. Kílẹ̀ ń béèrè báyìí, ṣe bẹ́ẹ̀ sọ pé elite àbí báwo lẹ ṣe ẹ ti travel dáadáa, kò yẹ kẹ́ ṣe máa béèrè béèrè yẹn, 'cause the Boko Haram, the ISIS.
Mo mọ àwọn nǹkan tẹ́ sọ. So mo
No, okay, another, ẹ máa gbọ́ another òfin tí mo máa gbé jáde fún yín tó wà tí wọ́n ti lò even in our country. Ìyẹn number one, ọmọ kan tán ló jí fóònù tán dẹ̀ gé ọwọ́ ẹ̀ is another òfin Kùránì tí wọ́n lò.
Níbo ló
Ẹ́
Níbo ló tiẹ̀?
Ah, ẹ gbà mí, ń bọ̀, ẹ̀jẹ̀ ń gbé wá.
That's the question.
Yeah, brother wa Ignite. Ẹ̀yin gbọ́ngàn lẹ̀ practice Islam o. Ẹ̀ ń ṣe.
So Ọmọ òun leléyìí, and Quran tán dẹ̀ lò, Quran 5 verse 38 ni wọ́n lò fún. So they are using everything in that Alukurani. So àwọn tó bá wá kabẹ̀ yẹn, tó bá wá feel like àwọn bàbá wa dẹ̀ jẹ́ ká mọ̀ wípé ọmọ búburú lọ́kùjọ tí ọmọ búburú ò ṣe ń lé fẹ́ kùpà jẹ. Àwọn bàbá wa, kì í ṣe pé ẹ má rò pé bóyá torí pé wọ́n gé ọmọ yẹn, àwa ń support ìwà ìjalè. No, àwa ní another way láti correct ọmọ tó bá ń jalè. A ní nǹkan tá àwọn brother mi tẹ̀ tí ń kọ́ sísàlẹ̀ látẹ̀kọ́, Quran 58, Quran 58:22. So ṣẹ̀rí, tẹ́yìn bá wá kabẹ̀ yẹn, tẹ́yìn bá feel like pé why do I need not to be with my family because they are not Muslim, ìyẹn jẹ́ personal decision títí yín tẹ́yìn feel like pé no, this thing doesn't sound, but ẹlòmíì tó bá kà á, nǹkan tó wà ń bẹ̀ yẹn ló máa ṣe mọ̀ pé Allah sọ fún yín pé kẹ́ tó rí àlùjọ́nà wọ̀, ẹ gbọ́dọ̀ pa ènìyàn fóun, ẹ gbọ́dọ̀ jagun, ìyẹn jihad, ẹ gbọ́dọ̀ pààyàn. Tẹ́yìn bá make decision pé okay, èmi ò lè pààyàn o torí pé mo fẹ́ lọ, ìyẹn jẹ́ personal decision. Nǹkan tá à ń sọ is not how you yourself, it's not how you practice that Islam. That's what we are talking about here, but we are talking about the real ideology of that Islam, the real Islam, nǹkan tí Islam jẹ́, ìyẹn gọgọ làwa ń san bí. Ẹlòmíín wà tó jẹ́ wípé ọkùnrin ni, Ìyàwó ẹ̀ kò ń ṣe mùsùlùmí, ìyàwó ẹ̀ ò kì í ṣe kinní, and they are cool, they are fine together. Ìyẹn jẹ́ personal decision ti àwọn méjèèjì. But kí ni Allah sọ nípa ìrìn àjò yẹn? Ìyẹn gangan là ń sọ. Tẹ bá fẹ́ kọ ìyàwó yín sílẹ̀ nínú Islam, Allah sọ wípé obìnrin yẹn máa nílò láti lọ fẹ́ ọkùnrin míì kó tó di pé ẹ lè fẹ́ padà. Nínú Islam, tẹ bá lọ ṣe pàpàsúpé, bóyá kò sáré ṣe one night stand, tó yẹ pé ẹ mọ̀, kì í ṣe, mi ò sọ pé bóyá yẹn òkè o, ẹ jẹ́ lóra mi as example. Bóyá mo jọ́kùnrin sìn, ara kan sáré gbé mi, mo rí obìnrin ẹlẹ́lẹ̀ kan, a sáré ṣe quickie, kíní ẹ̀ wá di oyún. Nínú Islam, àsọkùnrin, Allah ń sọ wípé mo lè fẹ́ ọmọ yẹn. But in real life and in real sense, it doesn't make any sense. But according to Islam, so ideology yẹn gangan gangan la wá bring to limelight to our people for them to know. So bẹ́ẹ̀ yẹn bá ṣe ṣe Islam, bẹ́ẹ̀ yẹn bó kàn ṣe wù ẹ̀yin kẹfẹ́ feel like kẹ́ ṣe nìyẹn. But kí ni Islam sọ gangan là ń sọ. So ẹ já ka Kùránì, mi mọ̀ bóyá so bó ṣe rí nìyẹn. This Quran 58 verse 22. Ẹ jẹ́ n ka Gẹ̀ẹ́sì ẹ̀. Allah sọ pé you will never find a people who truly believe in Allah and the last day. Ẹ ní rí àwọn ènìyàn tí wọ́n ń ṣe àwọn tó ń ṣe ìgbọràn. Ẹ mọ̀, tó bá pé èèyàn wà loyal, that means ẹni tó ọ̀nà, ẹni tó ń tẹ̀lé, ẹni tó ń bẹ̀ hẹn, loyal to them, tó yẹ pé loyal to those people who defy Allah and his messenger, kó wá máa ṣe déédéé àbí kó máa gbọ́ràn àbí kó máa bá ṣe àwọn tó jẹ́ wípé wọn ò gbà fún Allah, wọn ò gbà fún Muhammadu. Ìyẹn bíi bóyá oní parent tó ń jẹ́ Muslim àbí tí ò ṣe kankan. Allah ní pé ò lè rí àwọn mùsùlùmí òdodo kó máa bá wọn ṣe. Ó ní even though they were their parents, siblings, children, extended family, for those believers, Allah has installed faith in their hearts. Ó ní fún àwọn mùsùlùmí wọ̀nyí ò pé Allah ti ṣe kíni, ó ti fi ẹ̀mí ẹ̀, ìyẹn ìgbàgbọ́ ẹ̀, ó ti fi sí ọkàn àwọn mùsùlùmí yẹn, ó ti lé wọn lọ́kàn. And he will admit them into garden of river flow. Ó lóun máa gbà wọ́n sínú ọgbà èyí tí omi ń ṣàn, èyí tí omi ń ṣàn. And to stay forever. Allah is pleased with them and they are pleased with Allah. They are the party of Allah. Indeed, Allah party is bound to be success, success, success. Inú wọn nínú Allah dùn sí wọn, àwọn náà dẹ̀ dùn sínú Allah, wọ́n jọ wà papọ̀, pàdé ni wọ́n. So tá bá máa gbé bíbá yìí yẹ̀ wò, àṣà wa ọmọ káàárọ̀ oòjíire, gẹ́gẹ́ bí ilẹ̀ wa ṣe rí lénìí, a máa rí ìdílé tó jẹ́ wípé ẹlòmíì ó lè sọ pé Christian ló ń fẹ́ ṣe, ẹlòmíì lè ní Jew, ẹlòmíì lè ní kìíní, ṣùgbọ́n Allah ní wípé àwọn tó bá ti jẹ́ mùsùlùmí, they should not be friend with them. Ẹ̀jọ̀, ṣé ìyẹn ṣó ń pèpè fún division nínú ìdílé ni àbí ó ń pèpè fún ìfẹ́? Ìyẹn ìbéèrè yẹn wà fún àwọn comment section wa kan bá wa dáhùn. So àwọn nǹkan báyìí là ń sọ pé ìkíní yìí kò gbé ìfẹ́ wá and kò dẹ̀ gbé ìfẹ́ dání. Mùsùlùmí báyìí, hardly ni wọ́n fi lè fẹ́ Christian, hardly ni wọ́n fi lè fẹ́ ẹni tí ò bá ṣe mùsùlùmí.
Ẹ ṣé.
So àwọn kinní wọ̀nyẹn, so tẹ bá wá rí àwọn tó ń gbé líle àbí tó ń ṣe kinní, àwọn yẹn gan ló ń practice Islam. They are the real Muslim. Ẹ̀yin yòókù tẹ feel like pé ẹ wọ́n ń gbé líle, ẹ̀yin gan lẹ́kọ̀ọ́ bá wọn jẹ́rúkọ, impersonation lẹ́ ń ṣe. So
Ẹ ṣé gan, Big Joe. Alhaji, tó bá jẹ́ pé lóòótọ́ Muslim nìyẹn o, ṣé mọ̀ pé gbogbo àyà yìí náà lèèyàn lè fi kírun?
Of course, of course.
Ẹ̀hẹ́n. Tí mo fẹ́ jẹ́ wọn ni.
All right, no problem.
So àdúrà wo ló wá wà nù àwọn àdúrà wo ló wá wà nù bíbá? Because èmi ṣe rí kẹ́ tó lọ, mo understand ẹ̀yin pé ẹ ti ń wò pé ah, ẹ kò yẹ kí wọ́n gbélé bẹ́ẹ̀ yẹn, but àwọn tó ń gbélé yẹn gan, they are the real Muslim. Òun la fi ń sọ bíbá yìí pé this Islam is not for Yorùbá, cause ìwà ọmọlúwàbí kẹ́sìn tó dé, a ti mọ̀ pé a kì í ṣe lé, a kì í yájú sàgbàlagbà, a máa ń ṣe báyìí, a kì í wọn ò ní ṣàgbèrè. Ìyẹn ò túmọ̀ sí pé kò sí àwọn tó ń ṣe àwọn kinní gbà yẹn bọ̀. Gbogbo àwọn ìwà ọmọlúwàbí yìí láti ní dání. Mo wá fẹ́ kẹ́ ẹ mú kíní lọlé lálẹ́ ìwí gbòkè. Báwo ni adẹ́dàá tó dá mi, tó fún mi ní èdè tí mò ń sọ yìí, yẹn èdè Yorùbá, ẹ̀yin lè wà ní dialect tọ̀dọ̀ yín o, tó máa wá ní pé tí n bá fẹ́ jọ́sìn fún òun, mo wá nílò láti lọ kọ́ èdè ní ìlú kan kí n tó wá jọ́sìn fún òun, kí n tó lè ṣe pé according to them, wọ́n là ń jọ́sìn fún Allah ni pẹ̀lú à ń kírun àṣẹ gbogbo ẹ̀. So ẹjá lò bí wọ́n ṣe gbé wá kó ká wá gbé kinní ẹ̀ pé báwo ló jẹ́ pé mo ṣe wá nílò láti lọ kọ́ èdè elédè kí n ṣe tó wá jọ́sìn fún adẹ́dà tó dá mi? Ṣé ẹni tó dá mi, tó fún mi lédè mi yẹn, ṣé kò mọ nǹkan tó ń sọ ni? Àwọn ọmọlé kéwu ms wọ́n ní kí n ka Quran 9 verse 111 fún yín. So ẹ jẹ́ sáré fìyẹn ṣe, ẹ jẹ́ sáré fìyẹn ṣe give away, cause àwọn ọmọlé kéwu ò ní jẹ́ kí n gbádùn.
Ẹ̀ka kí n tú.
Actually, mo understand yín better.
I think the problem is from the basic principle of the formulation of all these things. I think that's the problem. So there are and 80% or let me say 90% of we Muslim are extremists. As in we follow these things to the core without thinking it from other angle. I think that's just the summary.
Ẹ bàbá, ibẹ̀ ibi extremist tẹ ẹ dárúkọ, tẹ rò bóyá àwọn kan they are extremist yẹn, ibẹ̀ yẹn gangan la ṣe sọ fún yín pé they have not go beyond what Quran asked them to go to. They are obey.
No, no,
Ẹ ló sà.
Yeah, okay, please go ahead.
They àwọn yẹn wọ́n obey, wọn ò tí go beyond nǹkan tó wà ń bí náà. Téèyàn bá go beyond nǹkan, lè sọ pé ènìyàn wà extremist. That means
But ẹ̀yin Yorùbá náà lẹ sọ pé tá a bá rán ní iṣẹ́ ẹrú, a máa ń fi tọmọ jẹ.
Ẹ iṣẹ́ yẹn tí ìgbà téèyàn ò fẹ́ ṣiṣẹ́ ẹrú yẹn, ẹ o kúkú ní sí nídìí ibi o ní sí lágbègbè ibi tó ti máa rán ẹ níṣẹ́ ẹrú. Ìyẹn làwa ń sọ fún ẹ. Máa gbọ́ sà, ẹ máa gbọ́. Ìyẹn làwa ń sọ fún ọmọ Yorùbá wa. Ọmọ ṣé rí, program wa is not for everybody o. Ẹ rí pé èdè kóòtù òjìrè là ń sọ. That's why we don't tẹ bá ní ká máa speak English, àwa náà mọ English ń speak gan, ká tẹ̀ ní pé a máa ń tàbọn but àwọn English people wọ́n sì máa manage ẹ̀. That's why tó yẹ pé èdè kóòtù òjìrè la fi ń sọ fún ẹni tó bá gbọ́ Yorùbá. This platform, this program is for ọmọ Yorùbá pé iṣẹ́ ẹrú tí Allah fẹ́ rán yín, ẹ kúrò ń bẹ̀, torí pé bẹ́ẹ̀ ṣe sọ pé ká fi tọmọ jẹ yẹn, kì í ṣe gbogbo ọmọ tó bá gbọ́ ló máa fi tọmọ jẹ. Òun mo fi sọ pé ẹni tó bá wá fi tọmọ jẹ, personal decision ẹ̀ ni, 'cause this one is obey, nǹkan tẹ́ máa obey ni. So ṣe rí àwọn tẹ̀yìn tag as extremists yẹn, they are not extremists. They only obey what Yes, they are only follow what Allah told them.
They are just acting based on what they had.
So tábà wá ní pé wọ́n wá ń go beyond the pé nǹkan tí wọ́n ṣe yẹn àárí kà nínú bíi, that's when we can tag them as extremists. So we cannot tag them as extremists so far that they are obeying what Allah asked them to do. They are not extremists. So ẹ jẹ́ kí sáré ka àwọn ibi tí àwọn ọmọ ilé kéwu ms tí wọ́n ní kí n kà fún yín látàrọ, which is Quran 9 verse 111. So ibi báyìí, Quran tún jẹ́ Quran tó ń sọ fún àwọn mùsùlùmí pé o kò tó lè rí àlùjánnà wọ̀, wàá pa ènìyàn fún Allah. So
Ó yẹ ká kí n tún.
Ká lè tètè lọ, àwọn èèyàn pọ̀.
Allah has Ó dáa. Allah has indeed purchased from the believers their life and wealth in exchange of paradise.
Allah ti fi ẹ̀mí àwọn mùsùlùmí.
Èmi get you.
Ok.
No, ẹ jẹ́ kán tu àwọn ìyá wa, àwa wà níbi tá a gbọ́ òyìnbó.
Lọ́dọ̀ orí àwọn
Okay.
Allah ti ṣe pàṣípààrọ̀ pẹ̀lú ẹ̀mí àwọn mùsùlùmí àti ọrọ̀ wọn fún ìyẹn ni fún ọgbà ìdẹ̀ra.
Àlùjánnà. Only they fight in the cause of Allah.
Kí wọ́n máa jà sí ojú ọ̀nà Allah.
And they are pai or are pied.
Nínú kí wọ́n máa pa àwọn àwọn tọ̀hún yẹn, àwọn aláìnígbàgbọ́ òdodo, àbí káwọn aláìnígbàgbọ́ òdodo náà máa pa wọ́n.
They fight in the cause of Allah. Kì í ṣe pé Ẹ má bínú sà. They fight in the cause of Allah.
Ẹ wọ́n á jà nítorí Allah. Wọ́n á jà wọ́n á jà nítorí Allah.
Ẹ̀hẹ̀, wọ́n ti jà, àwọn tó jà torí Allah àbí?
Ẹ̀hẹ́, wọn àbí kán jà sójú ọ̀nà Allah.
Àwọn tó ti jà.
No, eléyìí ò ń ṣe, this is not a past tense, this is a command of a present.
Tó sọ ni Ẹgbọ́n ẹ bá ka first paragraph yẹn, tẹ bá rí ẹ first paragraph.
Ó yá, ó yá, ẹ bá ẹ bá wa ẹ̀yin ẹ̀ka, ó yá, ẹ bá wa kà, ẹ kà kẹ́tù.
No, ẹ sọ èbó yẹn, èmi kàn fẹ́ get bẹ́ẹ̀ pé n tí tó kọ́ sọ first paragraph yìí, àlìjẹ́nà tó ló ń prepare kalẹ̀ fún wọn àti tó ló ń prepare fáwọn tán ti jà ní sọ yẹn.
Kí lẹ̀ kí lẹ̀ ń sọ?
No, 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 no. Allah has indeed, ṣé ń gbọ́?
Allah has indeed.
Wọ́n ní Allah Allah has indeed purchased from the believers their lives and their wealth in exchange for paradise.
Okay.
Allah ti fi ẹ̀mí àwọn mùsùlùmí òdodo ṣe pàṣípà àti ọrọ̀ wọn ṣe pàṣípààrọ̀, ìyẹn ní ti ọgbà ìdẹ̀ra. Ah,
Ó yá.
Only they fight in cause of Allah.
Wọ́n ń jà sí ojú ọ̀nà Allah.
They kpai or are kpai.
Kí wọ́n máa pa àwọn tí ò gbàgbọ́, tí ò ṣe Islam, àbí káwọn ẹ́
Kí wọ́n máa pa kọ́. Mi disagree pẹ̀lú tẹ̀ǹkà.
Big Grace, Big Grace, On alive, on alive, on alive.
Ẹ pa náà ni mo sọ, mi lo mi lo k.
Ẹja sọ Yorùbá lórí TikTok, ẹja sọ ní Yorùbá. Mi agree pẹ̀lú Mi disagree pẹ̀lú tẹ̀ǹkà.
Ẹ náà ni.
But in tó ń sọ bí pé ń sọ ìtàn ni, kò é ṣe future tense ní sọ yìí.
Ok, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. No, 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 mo ti understand nǹkan tí Mr Ignite ń sọ. Ẹ ṣé gan.
So
Ẹ jọ̀ọ́, tó yọ náà, ṣé ọ̀rọ̀ kan wá wà ní Àlìkùránì tó jẹ́ pé kò wúlò mọ́?
To me, as I said, I cannot say that categorically here. It's not possible. I will not do that.
Ṣé wá rí pé kò sí bá a ṣe tú ní tẹ́ fẹ́ sọ ni wípé wọ́n ń pa, èmi wá ní kí wọ́n máa pa, àbí ní tẹ́ fẹ́ sọ kọ́ nìyẹn pé wọ́n ń pa?
You get it.
Ẹ̀hẹ́n, èmi wá ní kí wọ́n máa pa.
So in tó bá fi mú Quran jẹ́ ìwé kan tó jẹ́ pé ó máa wà lénìí, ó máa wà lọ́la, ó sì òun náà ló ń bọ̀ látẹ̀yìn, ó ń bọ̀ látẹ̀yìn, ó sì máa wà lénìí, ó sì máa wà lọ́la.
Bẹ́ẹ̀ ni. Torí nǹkan tó wà nǹkan tó wà Halal ẹ̀sà, nǹkan tó wà halal nígbà tí ànábì wà láyé, ó wà halal nísìnyí.
That's what we
Nǹkan tó wà, kí náà tún máa ń lò?
Haram.
Haram, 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 ẹ̀hẹ́n. Nǹkan tó wà haram ń gbà yẹn, ó wà haram lẹ́ni. So Islam is a continuation. Ẹ̀ kínní kò sí pé ìkan ìgbà kan ló bá ṣiṣẹ́ ẹ no. Tẹ bá sọ pé ìgbà kan, ẹ jẹ́ pé nǹkan tá a máa yọ pọ̀. So ẹ má gbé yẹn wá, Mr. Mo dẹ̀ sì ní ìbéèrè kan fún yín kẹ́ tó lọ.
Okay.
So only this is a true promise binding him in Torah, the gospel, and in the Quran.
Èyí ni, this is a true promise. Èyí ni ìlérí tó ti jẹ́, this is a true promise binding. Èyí ni ìlérí tí a ti, ìlérí òdodo tí ó ti wà nínú Torah, Gospel àti Quran.
Ìlérí òdodo. Quran, Alukuran. And those promise is truer than Allah. So rejoice in exchange you have made with him. This is a true triumph, ultimate triumph.
So àwọn ìlérí yẹn dẹ̀ ti jẹ́ nǹkan tí Allah máa ṣe, so ẹ máa dunnú, kẹ́ máa yọ̀.
So tẹ bá ń rí àwọn èèyàn tí wọ́n lọ ń jà sójú ọ̀nà Allah, tó dẹ̀ ń pe Allahu Akbar, they follow this verse, jihad. And jihad is one of the very strong pillar.
Àwọn yòókù.
Yes, is the one of the very strong pillar of Islam. So ìwọ tó bá mọ̀ pé ò lè pààyàn, kí ló ń ṣe nínú Islam? 'Cause kò sí paradise fún ẹ now. Yes, now that's it. You cannot, yes sir, you cannot follow the obligatory, mo ń bọ̀ sir, you cannot follow the obligatory command.
So Big Joes, Big Joes,
What are you doing there? So bó ṣe rí nìyẹn. Ẹ ń rẹ́rìn-ín sí pé
Big Joes, Big Joes, Ẹ kàn jẹ́ ká ka ẹyọ kan péré fún wọn, ká dẹ̀ kúrò lórí ẹ̀ báyìí.
No, mo ti agree pẹ̀lú tẹ̀sán.
Ẹ ka 5 verse 51 fún wọn, káwọn náà mọ irú èèyàn tí Allah yẹn jẹ́.
Okay. Ẹ ìmáàmù gidi ni, ìmáàmù ńlá ni máàmù.
Tàbí kọ́
Wọ́n ti ń ka gbogbo kínní yìí, wọ́n kàn tún wá ń.
Big Joes, wọ́n ti kà á, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n ti kà á.
So imam ṣe rí no, mo understand imam àwọn ń ṣe bíi moderate.
No, ẹ rí pé kò ṣe pé mo wá
Just ọba tẹ́ bá rí wípé kò ń ṣe ìmáàmù nìkan là ń pass message sí. Àwọn kan wà tán ṣẹ̀ ń wọlé tó jẹ́ pé wọ́n ti ẹ̀ bá ètò ìpàdé rárá rí.
Yeah, fact, fact.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Èmi mọ̀ pé àwọn ti mọ gbogbo nǹkan yìí, kò ń ṣe first time táwọn máa pàdé ètò ìlélẹ̀.
So Imam No, ó lè jẹ́ first time mi ò nítumọ̀.
No, this is the first time tí màá kọ́ wọ bí o. This is the first time.
Àwọn kan ń lo humanity làwọn ń lò.
This is the first
Ẹ bọ̀ àwọn ò mọ̀ pé humanity yẹn ò kan Allah.
Lẹ́yìn òkú lẹ mọ̀ pé 99% àwọn Muslim wọn mọ ìtumọ̀, wọ́n kàn tẹ̀lé ẹ̀sìn blindfoldly ni.
Kò kàn Allah.
Wọn mọ nǹkan tó wà nínú ìwé.
Ah, ẹ gbà mí o.
Ẹ sọ fún wọn gan, bọ́n ṣe ń ṣe bọ́n ṣe ń ṣe Islam yẹn gan, wọ́n á tún jóná.
Ẹ fẹ́ ka kíní kan fún mi ká fi round up. Ẹ fẹ́ ka kíní kan fún mi ká fi round All right.
So ẹ gbé Bible ẹ̀hún náà fẹ́ kà yẹn, òun náà fẹ́ kà. Ignite Mr. N tí ò bá dẹ̀ dájú ni pé bá a ṣe ń ka gbogbo kinní yẹn, kẹ́yìn náà máa kọ́lẹ̀, kẹ́ lọ tún kà fúnra yín, kẹ́ lọ gbé Quran.
Kò nídìí Kò nídìí ọwọ́ rẹ̀. Gbogbo ẹ̀ ni mo ti go through tẹ́lẹ̀ rí.
Ok.
Just try to see just try to see it from another perspective.
Àwọn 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 wá ń fìlà pé àwọn Yorùbá
That's
àwọn àwọn Ṣe mọ̀ pé àwọn wá ń fìlà pé àwọn tó ń tẹ̀lé àwọn nǹkan tí Allah sọ yìí, àwọn yẹn jẹ́ bí aláṣejù àbí extremist.
Ok, òun lélẹ̀ ó yá bí gbogbo.
Wọn ò mọ̀ pé àwọn yẹn ń obey Allah ni. Ẹ̀yin gangan lẹ̀ ń ṣà ẹ̀yin lẹ̀ ń ṣàgbọ́ràn sí Allah lẹ́nu.
Wọn ló
Pé ká mọ̀ pé èmi ní ìpààyàn nígbà tá láàdá mọ̀ pààyàn.
Yes now, ẹ̀yin lẹ̀ gbọ́ràn sí Allah lẹ́nu. Quran 5 verse 51.
Ó yá, kò sí problem.
Ó ní
Bóyá kébì náà lọ bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ sí báyìí.
Ẹ gbọ́ràn sí lẹ́nu. Ìbá àwọn ọmọ Yorùbá ti ń jíǹsìn, anybody tó bá ṣe wèrè wèrè máa ṣe. O believers,
Ẹ̀yin Mùsùlùmí òdodo,
take neither Jews nor Christians as guidance.
Ẹ má ṣe mú àwọn Jew àti Christian, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́ o àbí olùdáàbòbò.
They are the guardian of each other.
Àwọn nìkan máa ṣọ̀rẹ́ ara wọn.
Whoever does so will be counted as one of them. So surely Allah did not guide the wrongdoing people.
Ẹni tó Ẹni tó bá bá wọn ṣe ọ̀rẹ́, tó bá bá Christian àti Jew ṣe ọ̀rẹ́, òun náà ti di ara wọn. Allah ò dẹ̀ ní fi ọ̀nà mọ àwọn ìjọ aláṣìṣe.